You're welcome to Fejos Baba TV Yoruba, an annex to the Fejos Baba TV that you all know. A channel where you get to watch our inspiring movies in Yoruba language. I'm happy to welcome you to this channel, Fejos Baba TV Yoruba. What do I want you to do to me today is this. Click on that like button. Don't forget, as I warn you there, I warn you here. Click on the like button, click on the subscribe button, click on the notification bell, recommend this channel to others. I also want to know where you came from. Are you a new viewer who's just discovered this channel and have not even discovered the major headquarter channel? Did you just discover this channel? Let me know in the comment section that you are an entire new viewer. Are you from the headquarters? Did you travel down from Fejos Baba TV to come to this channel to also subscribe and watch and join this family? Let me know that you came from the headquarters. You're right there, I'm from the headquarters. Whether you are a new viewer or you're from the headquarters, endeavor to watch these movies, click the like button and subscribe to this channel so that YouTube will recommend this to several other people. Fejos Baba TV Yorùbá, eré oníṣe tó ní ọgbọ́n àti ìmísí nínú. Ẹ káàbọ̀, ẹ kú ètò, ẹ múra àti wo sinimá tó fakọyọ, tó skin gbàgàndùn, tó clever, yóò dára fún yín. God bless you.
Ó tún ti dé kẹ̀mbẹ̀ ni, kí ló tún dé oṣù rútù? Ẹni bo ẹsẹ̀ rẹ̀ mọ́lẹ̀ kí ó ṣe rere, jáwọ́ nínú iṣẹ́.
O dé síbo? Níbo tó dé sí? O ò níbi dé sí o. Kí ló tún wá ṣe tó bá súnmọ́ bí iná jó ẹni?
Tó tiẹ̀ rí tó o bá dẹ́sẹ̀ kan sí i, ará ọ̀run ó sọ̀pọ̀ ni.
Àṣẹ.
Àtẹ̀yìn náà, ṣé mo tún ṣẹ̀yìn náà ni? Kí ni mo ṣe fún yín? Ṣé bọ́mọ Jésù jọ ni gbogbo wa?
Ọmọ Jésù kẹ̀? Jésù mọ iye ọmọ tó bí o.
Ìwé orin Dáfídì orí 11 ẹsẹ̀ 6, ó ní lórí èèyàn búburú ni yóò rọ̀jò ẹ̀yìn iná àti ìjì gbígbóná ni yóò sì jẹ́ ìpín wọn. Tó bá rí bẹ́ẹ̀, mo pè ọ́ Ọlọ́run ọ̀run o, gbogbo ẹ̀mí àjòjì tó ká mọ́lé, mo gbàdúrà, mo pàṣẹ kí ẹ̀yìn iná ìjì gbígbóná Elédùmarè kó dáàbò ọ́ lórúkọ Jésù. Ó yá, filẹ̀ mi lẹ̀, filẹ̀ mi lẹ̀.
Báwo mi agbé májèlé sínú oúnjẹ fún ọ jẹ, ó sì jẹ, ó wá ń sùn, ta ló ṣe fún ọ ná?
Abájọ tó ń jẹ ọ̀hún fi dùn yàtọ̀. Bóyá májèlé ọ̀hún gan ló jẹ́ kó ń jẹ ọ̀hún dùn. Bí n bá jẹun ẹ̀wà kan kì yóò pa mí lára.
Báwo mi, ta ló sín gbẹ́rẹ́ sí ọ lára? Ta ló ṣe fún ọ ná?
Àmì wọ̀nyí ni yóò bá wọn tó gbàgbọ́ lọ. Wọ́n gbé ejò dání, ẹ̀yin nu. Wọ́n gbé yín dání, wọ́n rùn yín wọ́múwọ́mú. Bí wọ́n bá sì mú ohunkóhun tó ní oró, kì yóò pa wọ́n lára.
Èmi nu.
Ẹ kábíyèsí, ẹ̀yin làwa rí. Èmi àti alápẹ̀lẹ̀ la ní kájọ wá rí ká lè jọ sọ̀rọ̀ ọkùnrin sọ́kùnrin.
Ẹ wò mí ó, ẹ gbọ́ mi dáadáa o. Tó bá jẹ́ pé lórí ọ̀rọ̀ pé mo fi Sùrùtù joyè lè wá rí mi fún, àbí torí pé mo padà sí ẹ̀sìn àbáláyé wa lè wá rí mi fún, ọ̀rọ̀ ti di ohun tí odó bá dé tí òun ríta mọ́ o, torí òun lè yí ìpinnu mi padà láyé fáàbàdà, òun lè yí ìpinnu mi padà.
Kábíyèsí, kábíyèsí, ẹ wo bí ọba nídìí obìnrin jẹ́ kó mọ́ lu o. Kéèsì máa wò kábíyèsí, iná àrò kì í sáré déjò lásán o, ọmọ aráyé ní fọnà sí i. Ẹ wo kábíyèsí, òkú ìfarapamọ́ fẹ́ni tí ó wẹ̀ ẹ́.
Àìfi ní pé ní àìfihàn pé yàn. Èmi ni Alápinni wá parú òwe bàǹtàbàǹtà báwọn níwájú mi náà ló ti ń parú òwe báwọn.
Kábíyèsí, ẹ má bínú. Kábíyèsí, ẹ má bínú o, ẹ má bínú o kábíyèsí. Ṣùgbọ́n kábíyèsí, èmi alápẹ̀ni òòṣà yín náà rè, kẹ́ńbẹ́ sọ́nù àná rè. Kábíyèsí, kí ló wà di ọ̀rọ̀ yìí, kí ló fàyè padà?
Mo kàn ní ká tún yiri ẹ̀ wò ni, ká tún padà sí ẹ̀sìn àbáláyé wa, ká ṣe bí àwọn bàbá wa ṣe ń ṣe kó sì lè dáa fún wa. Kò sí.
Ẹ mẹ́mẹ́ kábíyèsí, ẹ kábíyèsí àlàyé ṣẹ́ràn ṣẹ́ràn báyìí a máa lẹ́ni tó máa ń jẹ́wọ́ fún un. Kí là ń yiri wò, kí là ń tún yiri wò? Gbogbo wa la mọ̀ pé agbára Jésù ó ju tàwọn ọ̀rúnmọlẹ̀, gbogbo wa la jọ mọ̀. Tó bá wá ní nǹkan kan tẹ̀yìn àti Sùrùtù ọmọ mi jọ fà pọ̀ gẹ́gẹ́ bí ọ̀rọ̀ àṣírí láàrin yín, tẹ́ fẹ́ kí lu ọgbọ́n ẹgbẹ́ fún wa.
Ẹ̀wí
Bó bá sì jẹ́ àbọ̀ olùyìn nìkan ni.
Mo mọ̀ ṣaláìsí o, mo mọ̀ ṣaláìsí o. Èwo ni kàtàkàtà ẹnu tẹ̀ ń sọ? Kí lẹ̀ ń bá mi wí? Kí ló fẹ́ fún mi? Kí ni nǹkan tó fẹ́ gbé fún mi? Àníṣe ẹ̀sìn Jésù ò yẹ wá, kò yẹ wá nílùú yìí. Ẹ jẹ́ á padà sí ìṣẹ̀ṣe wa. Èyí ò lè ní bá yín wí.
Lẹ́nu yín kábíyèsí, ẹ̀sìn Jésù ò yẹ wá mọ́.
Ẹ alákùnrin ọ̀rọ̀ ajé alọ, o ti fi tí ara rẹ méjèèjì o ti fi gbọ́ wọn lẹ́sìn Jésù ò tún yẹ wá mọ́ nínú ìlú yìí pẹ̀lú gbogbo agbára tí Jésù Kristi tó ti ṣe ní àárín ìlú wa yìí, wọ́n tún lẹ́sìn Jésù ò yẹ wá mọ́.
Nǹkan ń ṣe yín, kódà mẹ́wàá ń ṣe yín. Mo mọ̀ ṣaláìsí o, mo mọ̀ ṣaláìsí o. Èwo ni kàtàkàtà ẹnu tẹ́ ẹ̀ máa ń bá mi sọ? Àní ẹ̀sìn Jésù ò yẹ wá, kò yẹ wá nílùú. Ẹ wá gbọ́ mi o, ẹ gbọ́ mi o.
Alákùnrin
Mo fẹ́ kí ẹ gbárùkù ti Sùrùtù. Àìṣe bẹ́ẹ̀, ẹ rí bàbá ńlá wàhálà, èmi ló sọ bẹ́ẹ̀.
Alákùnrin ọ̀rọ̀ ajé alọ, àbí kí ló tún fẹ́ gbọ́?
Kagbárùkù ti Sùrùtù.
Ẹ gbárùkù tí ó.
Kábíyèsí wa ní Jésù ọ̀yẹ́ wa.
Nílùú yìí Jésù
Ní Jésù tọ́lá ń lóhùn. Ní Jésù tọ́lá ń lóhùn.
lọ́dún òye wa nílùú yìí.
Ṣé ó ti sọ̀rọ̀? Kí wọ́n wí?
Ìyálóde, ní Jésù tọ́lá ń lóhùn.
Kí wọ́n wí?
Kò sómìnira, kò sẹ́jẹ̀. Ó ní bóun ti fẹ́ ṣe nǹkan òun nù. Bákan náà lọ́mọ sórí o.
Akànlọ̀rọ̀ tó wà nílẹ̀ yìí, ṣùgbọ́n nǹkan lèmi mọ̀ kò sí ẹni tó lè dí èmi lọ́wọ́ láti sin Jésù. Tọ́rọ̀ bá di kànáńgídá tán, ń wulẹ̀ kó ẹrù mi kó lu yìí nígbà lù mí lọ tí kí n lè ráyè sin Jésù tèmi. À ń sọ gbogbo eléyìí fún ọ kó lè bá a mọ̀ bó ṣe lọ tù ú, kó lè yí ọkàn rẹ̀ padà.
Èmi ò fi lúlẹ̀ o.
Mo rí yín náà.
Jésù tọ́lá ń lóhùn. Ọwọ́ ní ọ̀yẹ́ wa mọ́nú ìlú yìí. Kò yẹ wá.
Ọlọ́run mọ̀mọ́ jẹ́ ara padà síbú. Irọ́ ni kò jẹ́ rí bẹ́ẹ̀, wọ́n lọ fúnra mi.
Pẹ̀lẹ́ Gbẹ̀kú, bó o lára rẹ̀ ṣe ń balẹ̀.
Kò yàtọ̀ rárá. Sùrùtù ìtò fi sí mi lára wá ń kú ò. Ibo sátìjọyè kẹ̀mbẹ̀ tó fẹ́ jẹ.
Ìwò mi ò tí ì joyè kẹ̀m̀bẹ̀ kankan. Ó dìgbà tí kábíyèsí bá tó tẹ̀lé mi lọ sídìí igi òòṣà láti lọ da owó ẹyọ àti obì nígbò orúnmọlẹ̀. Àmọ́ tó bá yá, á máa mọ tá a ṣe sí ọ̀rọ̀ rẹ̀.
Sùrùtù, mo ti gbọ́ ọ lọ́gàá o.
Gbẹ̀kú, má pè mí ní Sùrùtù mọ́, Kẹ̀m̀bẹ̀ sọnù ni mò ń jẹ́ báyìí, orúkọ ti yàtọ̀. Pẹ̀lẹ́, wò ó Gbẹ̀kú, rọra máa gbìn o.
Rọra máa gbin èyí náà tó ní tí ń dá síyàn lára o. Pẹ̀lẹ́, mo fẹ́ dọ́dọ̀ Fálànà. Eré làáfọ̀ máa yóò ṣe òṣùpá ẹgbẹ́ mi onídùúrà.
Ẹ ra bàbá o.
Ó orí ọkàn fún yóò dáa fún ọ.
Ẹ ra bàbá o. Ẹ kú kalẹ̀ o. Bàbá mi ní sọ fún yín pé láìpẹ́ àwọn ò wá bá yín.
Ọ̀dà o ṣeun, yóò dáa fún ọ.
Ẹ ṣeun bàbá. Ẹ kú kalẹ̀.
Iwájú lèmi ń lọ, èmi ò ní relẹ̀ o. Iwájú lèmi ń lọ. Iwájú lèmi ń lọ, ìnípàdé àgbákò. Ah, bàbá Fálànà, kára ó lé o, kára ó lé o bàbá.
Sùrùtù yóò ju ọ ṣe, yóò ju ọ ṣe.
Àṣẹ wà, àṣẹ wà. Ẹ pẹ̀lẹ́. Ẹ̀yin mo kàn ní kí n yọjú sí yín ni fún ìmúrasílẹ̀ oyè mi pé bá a ṣe ṣe òun ni mo ní kí n wá rí yín fún.
Sùrùtù, lórí èmi náà tiẹ̀ ti fẹ́ rí ọ tẹ́lẹ̀ lórí ọ̀rọ̀ kábíyèsí. Epo ló ti rìn tí kábíyèsí fi gbà pé òun ó tẹ̀lé ọ dédi igi òòṣà, yóò sì dá owó ẹyọ àtòbí mbẹ̀. Ní kábíyèsí tó ti ní kò sí à ń ṣe awo kankan mọ́ ńlẹ̀ yìí, tó sì wàá gbà lọ́wọ́ kan báwọn, kí ló ṣe sí i?
Bàbá Fálànà, kò sì wá sí nǹkan kan o. Àgbékalẹ̀ ọ̀rọ̀ lásán náà ni ní wọ́n sì fi gbà wípé àwọn ó tẹ̀lé mi lọ.
Àgbékalẹ̀ ọ̀rọ̀ lásán.
Àgbékalẹ̀ ọ̀rọ̀ lásán ni mo sì tù wọ́n, bọ̀rọ̀ wọ́n lọ́ba tán.
Sùrùtù. Àwọn onímọ̀ àgbà wo ń gbọ̀wọ́ torí mo mọ kábíyèsí dáadáa, mo mọ̀ dáadáa. Tó bá ti pinnu nǹkan kan lọ́kàn rẹ̀, ẹni ó lè yí padà ìkọ̀mọ̀ sí i. Kábíyèsí sì ti sọ pé kò sí à ń ṣòòṣà kankan nílẹ̀ yìí mọ́, dépò pé a wàá joyè kẹ̀m̀bẹ̀. Bó ṣe wádìí wípé o sì á sọ fún ó sì á gbà pé wọ́n tẹ̀lé ọ lọ. Nítorí ọba ṣe sí ni ọ sọ.
Bàbá Fálànà, àmọ́ tó bá rí bẹ́ẹ̀, àmọ́ ọmọ yín lọ́jọ́ iwájú.
Ọ̀dà kò burú. Ètò wíwùn gbogbo bí n bá ti ń lọ, àjọ máa mọ̀ náà ni.
Ọ̀dà,
Gbogbo múra láṣìjọ máa múra.
ọ̀dà, ọ̀dà.
Àwọn aláṣekù ó sì bá wa ṣe.
Àṣẹ, àṣẹ,
Gbogbo àwọn arúnmọlẹ̀ yìí wọn ò ní fi álẹ̀ àṣebí ńlẹ̀ ni.
àṣẹ wà, àṣẹ wà.
Ó ti jẹ́ kẹ̀m̀bẹ̀ sọnù tuntun.
Ẹ ṣeun, ẹ ṣeun.
Kárí o ẹ̀sọ́.
Ẹ lẹ́ o bàbá.
Kárí.
Ẹ lẹ́ bàbá.
Ẹ mo ní kí n wá rí ọ ni.
Sí ò sí o bàbá.
Kò sí. Tó bá ti ṣetán tàbí tí kejì ẹ bá ti nígbàkigbà tó bá ti ráyè ní ọ̀la kó yọjú sí mi.
Sí ò sí o bàbá.
Ẹ kò sí. Mo kàn ní mo fẹ́ rí ẹ fáwọn ọ̀rọ̀ kéékèèké kọ̀ọ̀kan.
Ó dà, ó dà. Àbẹ fẹ́ rí kábíyèsí.
Rárá, ìwọ náà ni mo wá rí.
Ó dà, màá kàn yín lára, màá rí yín.
Ọ̀kàrè o, ọ̀kàrè o, ọ ní sílẹ̀ tẹ́ o, ẹṣin rẹ ò ní soko jájẹ o.
Ó dà, ẹ bàbá. Ẹ ṣé o, ẹ ṣé o. Alẹ́ ọjọ́ yìí ni Sùrùtù ìwà bá mi láàfin pé òun fẹ́ rí kábíyèsí. Èmi kò fẹ́ dá lóhùn torí kò sí kábíyèsí láàfin. Àmọ́ kí n tó sọ, ó ti wọnú ààfin lọ.
Ṣé ó sì dá ọ lójú pé òun nìkan ni?
Bẹ́ẹ̀ ni, òun nìkan ni. Àmọ́ ńgbà wọn lọ pé kábíyèsí, wọ́n wọnú ààfin lọ.
A jẹ́ pé ọ̀mù tí wọ́n sọ yóò tà sí ọ létí tí wọ́n wí.
Rárá o, mi ò gbọ́ nǹkan kan o, ẹ mọ̀ pé ta ni mo wà. Àmọ́ kò pẹ́ ni mo rí Sùrùtù tó jáde. Àárọ̀ ọjọ́ kejì náà mo sì rí tí gbogbo yín wá sáàfin.
Mo kẹ́fín pé Sùrùtù ti gbé nǹkan fún kábíyèsí jẹ.
Bẹ́ẹ̀ni.
Àmọ́ tó bá wá rí bẹ́ẹ̀, Mo fẹ́ kí ọmọ sọ dáadáa tó bá ti wá sáàfin, tó bá jóun nìkan ni o, tó bá ti jóun nìkan, ọ̀kẹ́tì rẹ̀ dáadáa kó fi lè gbọ́n tí wọ́n ń wí.
Ṣé kò sì ní lẹ́yìn báyìí? Torí ibi tá a bá fẹ́lẹ́ mọ̀sọ̀sọ́ ní sọ o, ṣé kò ní lẹ́yìn?
Wo farabalẹ̀ farabalẹ̀, kò lè lẹ́yìn, kò lè lẹ́yìn.
Ó lè lẹ́yìn.
À ń bí àwa àgbàlú ní ń bọ́ sọ̀rọ̀, ìlú ló ń ṣiṣẹ́ fún, kò lè lẹ́yìn.
Wá gbọ́, wá gbọ́, wá gbọ́, ìkìlọ̀ rẹ o. Sórí gbogbo ohun tá a sọ yìí, ọ gbọ́dọ̀ sọ fún ẹ̀dá Ọlọ́run kankan o. Sọmọ wípé ọ̀dàlẹ̀ balẹ̀ kú, ẹ̀ ń bá dalẹ̀ yọ balẹ̀ lọ ni o.
Yọ balẹ̀ lọ ni, yọ balẹ̀ lọ ni o.
Kò burú, ó máa lọ, máa lọ, máa lọ. Ká sọ yìí
Kí wá ní Sùrùtù lè gbé fún kábíyèsí jẹ báyìí? Kí ló lè jẹ́ tó gbé fún un?
kò yé, kò yé mi, Ọlọ́run nìkan ló mọ̀. Kí n tó gbàgbé, ẹ mo ránṣẹ́ sí Àrẹ̀mọ Báwùmí ní pé kó wọn mọ̀ bọ̀ kó tètè kàn wá lára lábúlé, nítorí bóyá òun ó lè bá bàbá rẹ̀ sọ̀rọ̀, yóò lè mọ bá bàbá rẹ̀ sọ̀rọ̀.
Inú náà dà, inú dà, inú dà.
Ó dà báwọn.
Àwọn igi wọ̀nyí. Ọjà ajá tà o.
Ẹ kúṣẹ́ o, ẹ kúṣẹ́ ìyá wa. Ẹ jọ ṣé ìlú Ìtẹ̀gbà la wà yìí?
Bẹ́ẹ̀ ni, ìlú Ìtẹ̀gbà lẹ wà yìí, ẹ káàbọ̀ o. Ṣé ò sí ta lẹ béèrè o?
Ìyá wa, ẹ ṣé o, ẹ̀gbọ́n wa kan la béèrè, iṣẹ́ asọ́túbú ni wọ́n ń ṣe. A ní Báyégún. Bí oṣù díẹ̀ sẹ́yìn ni wọ́n wọ̀lú, a mọ̀ bóyá ẹ bá wa rí wọn.
Torí ó sì ní iṣẹ́ tó yẹ kí wọ́n jẹ́. Àwa sì rèé àti jẹ́ tiwa. Àwa ṣe ní ká wá bẹ̀ wọ́n wò gẹ́gẹ́ bí ọ̀gá wa tí wọ́n jẹ́. Ẹ ká sì wo bí tí wọ́n bá ṣẹ́ náà dé. Ńlá ṣe wá o.
Dájúdájú mo mọ̀ pé tí máa gbọ́ nípa Jésù, wọ́n ti máa kéde Jésù fún yín.
Ẹ wò ó, gbogbo ohun tẹ́ ń wí kò yé èmi o. Bóyá bẹ́ẹ̀ bá wá dárúkọ, bóyá ń lè mọ onítọ̀hún.
Ẹ má bínú ìyá wa, Fẹ́rẹ̀kùn ni wọ́n ń jẹ́.
Bẹ́ẹ̀ni,
Fẹ́rẹ̀kùn.
Fẹ́rẹ́kùn kan náà, apààyàn tó pa lágídígba ọ̀rẹ́ rẹ̀. Ọwọ́ ti tẹ̀. Tá a ránṣẹ́ iṣẹ́ wo ló wá jẹ́?
apààyàn bíi ti bó ìyá wa, ó dá mi lójú wípé ẹ mọ̀ ẹ́ tá à ń sọ nípa rẹ̀. Àní iṣẹ́ asọ́túbú ló ń ṣe ní Báyégún. Àwọn náà ni wọn ò sí ń túbú àbí.
Látìgbà tó ti dénú ìlú yìí, kò ríṣẹ́ kankan ṣe o. Aṣọ túbú yín, ń bẹnu túbú, láìpẹ́ láì jìnnà, wọn ò gbé kọ́gi fétútù.
Èwo tún leléyìí?
Kí ni?
Ẹ wò ó, a jẹ́ pé Ọlọ́run ló darí wa sí inú ìlú yìí. Ẹ jọ̀ọ́, bó o la ṣe lè rí wọn?
Ẹ fẹ́ rí wọn.
Bẹ́ẹ̀ ni.
Ẹ dọ́dọ̀ baálẹ̀ ni. Baálẹ̀ ni ó lè sọ bóyá ẹ lè rí wọn àbẹ́ ẹ lè rí wọn. Ẹ wò ọ̀nà lè baálẹ̀ nu.
Ọ̀nà yìí. Ẹ ṣe ìyá wa o.
Báyìí náà ni.
Ẹ ṣe àdúpẹ́ o.
Ẹ ṣe.
Nùtúbú bò ó. Fẹ́rẹ̀kùn. Báyìí. Bọ́bí. Ìyá. A sì á gbọ́ nǹkan kan o. A ò mọ̀ pé yìí náà pààyàn.
Fẹ́rẹ́kùn, kódà ní àwa kì í ni ká sì béèrè àlàáfíà yín.
Bí.
Ká tún wá béèrè iṣẹ́ Ọlọ́run náà bóyá ẹ̀ ń tẹ̀síwájú, bóyá ẹ̀ ń ṣe é. A mọ̀ pé.
Ẹ̀yin ọ̀rẹ́ mi, ìrí nǹkan kan jẹ́ o. Ẹ wò ó, ìrísí Ọlọ́run kankan jẹ́ inú túbú mo wà. Ó sì dátẹ́ wá lásìkò yìí o. Ẹ bá ń ṣàlàyé fún Gbádébọ̀, ẹ sọ ipò àtàyè tí mo wà fún báyìí. Ẹ jọ̀ọ́ ẹ má gbàgbé mi, ẹ bá ń jíṣẹ́ fún o.
Dájúdájú, a ó lọ sí ìlú Alájọgún láti lọ fi ohun tí ojú wa tó fún wọn.
Bẹ́ẹ̀ni.
Èyí ẹ sọ ń tó. Ọ̀yá fẹ́rẹ̀kùn wọlé. Ẹ wò, ilẹ̀ ti ń ṣú báyìí. Tẹ bá ti dókè ọjà, ẹ béèrè ìyá mọ̀ pé ìyá mi nu. Ẹ wọ̀ ọ́ bẹ́ẹ̀ dàárọ̀ ọ̀la kẹ́ ẹ tó máa lọ. Ẹ bá ń jíṣẹ́ mi o. Ẹ má gbàgbé o.
Ẹ rọra.
Ẹ wá máa lọ. Ẹ wá máa lọ.
Fẹ́rẹ́kùn. Ó máa lágbára báyìí o.
Ó dà, ẹ já máa lọ, àbí kí ló tún kù?
Ló ṣe gúngún báyìí.
Ẹ kú àbẹ̀wò, ẹ̀yin náà ò ní firú ẹ̀ gbá o.
Àmín.
Bá ṣe rí nu.
Ìyá wa, ǹjẹ́ tiẹ̀ ti bẹ̀ àwọn tí ọ̀rọ̀ náà kàn wọ́n? Bóyá wọ́n tiẹ̀ lè dáríjì Fẹ̀rẹ̀mọ́.
Láì mọye ìgbà, mo bẹ̀ wọ́n títí, wọ́n ṣàfà kíkọ́rí ni. Wọ́n láfi káwọn ṣáà fi ṣètùtù.
Ètùtù kẹ̀, ó mà ga ọ.
Ẹ ṣáà rí gbogbo ẹ tẹ́ bá mọ̀ tó bá lè ṣàánú mi. Ẹ bá rí gbogbo wọn. Bó ṣe kábíyèsí ìlú ọ̀hún náà ni. Tàbí ẹnikẹ́ni tó bá ṣáà lè gbà wá. Ẹ dákun, ẹ ṣàánú mi, ọjọ́ tó dá òní pẹ́ pé.
Ó dáa, ìyá wa, ẹ mọ́ kè mọ́. Ẹ fọkàn balẹ̀ lágbára Ọlọ́run. Á wá nǹkan ṣe sí, àbí?
Àbí bẹ́ẹ̀ ni.
Á wá nǹkan ṣe sí.
Ẹ kú ilé o. Ẹ ṣé o, ẹ ṣé o, ẹ ṣé dáadáa la bá yín. Bàbá o, bàbá Kẹ́ńbẹ̀.
Tàtúnù mo fẹ́ má pè mí kẹ̀ǹbẹ̀ mọ́, èmi lórúkọ mi.
Àrẹ̀mọ ni o, àrẹ̀mọ ni bàbá,
Àrẹ̀mọ.
àrẹ̀mọ ni o,
Àrẹ̀mọ. Kárí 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 kárí.
àrẹ̀mọ ni o. Bàbá dáadáa ni.
Bóò ni gbogbo òlú lọ? Ṣé mo ti ń bọ̀ rẹ ni àbò ti dàfin lọ?
Irọ́ ohun ò tí ì dáàfin. Bí mo ṣe ń bọ̀, bí mo ṣe ń wọ̀lú náà rèé ni mo ní kí n sáré wá sọ́dọ̀ yín. Ṣùgbọ́n kí ló dé?
Yọmọ̀dà fún ọ bá a ṣe bí nínú ọ̀rọ̀ kan ló ṣẹlẹ̀. Ìsùrùtù ọmọ mi ló ṣàdédé wọ̀lú. Ó ní òun fẹ́ jẹ kẹ̀ǹbẹ̀ sọnù. Kódà òun àti gbíkú ni wọ́n jọ ń fà mọ́ra wọn lọ́wọ́.
Kí ni ẹjọ́ ń fà mọ́ra wọn lọ? Ẹ kí ló tó yun? Bàbá ṣe bá ti gbà pẹ̀lú kábíyèsí àti gbogbo ìlú wípé tó àwo òsáwo mọ́, àti pé Jésù Kristi gan-an ńlá padà sọ wípé àmọ́ tẹ̀lé, bá a sì ti ń tẹ̀lé.
Yọ yẹ ọkọ ní yẹ lẹ. Níta wọn náà ń sọnù, níta ń sọnù. Ẹ ṣùgbọ́n Ọlọ́run ló wá mọ ohun tí Sùrùtù ọmọ mi tó ṣe fún kábíyèsí. Ní kábíyèsí bá ní pẹ́pẹ́sẹ́ o, wípé àwọn ò ṣe ti Jésù mọ́ o, táwọn òun gan-an làwọn mọ̀ ṣe.
Bàbá ìyẹn ò ṣeé ṣe, ìyẹn ò ṣeé ṣe. Ẹ̀fún àbẹ́ẹ̀dì kábíyèsí sọ pé àwọn ò sí Jésù mọ́, ìyẹn ò ṣeé ṣe, àwọn kò ṣeé ṣe bàbá, kò ṣeé ṣe.
Èyí tá a rí nu o. Kódà gan nísìnyí wọ́n ti sọ wípé àwọn lọ di òòṣà, àwọn lọ rè da owó ẹyọ ń di òòṣà. Nígbà tá a sì wí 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 tí kábíyèsí lẹ́nu wá ń rùn, òun ló jẹ́ kí n ránṣẹ́ sí ọ pé wọ́n mọ̀ bó ṣe bá kábíyèsí sọ̀rọ̀. Nítorí ẹ̀ ń pè ọ́ nù.
Bàbá eléyìí yà mí lẹ́nu, ó yà mí lẹ́nu gbáà.
Àbí o, àbí o,
Kábíyèsí padà sídìí àwo. Ebi mi ẹ máa sọ pé ó dàárọ̀, ẹnikẹ́ni ẹ sọ pé ẹ̀ka lẹ́ ń bẹ̀ mọ́.
àbí o, àbí o.
Nǹkan kan gbọ́dọ̀ rújú nú ọ̀rọ̀ yìí bàbá, ṣùgbọ́n ẹ jọ̀ọ́ ẹ yà fi mi, ẹ jẹ́ n kọ́kọ́ fojú kan kábíyèsí láàfin náà, torí bí mo ṣe ń bọ̀ ọ̀dọ̀ yín ni mò ń bọ̀, òun ò tí ì dọ̀dọ̀ wọn. Èmi náà gbọ́dọ̀ fìmú fínlẹ̀ kí n fetí ara mi gbọ́.
Ọlọ́run ó fọ̀ sọ, Ọlọ́run ó fọ̀ sọ, Ọlọ́run ó jẹ́ wọn gbọ́ o.
Mi ò ṣe o, ṣe o,
Kó o fi pẹ̀lẹ́pẹ̀lẹ́ bá wọn sọ̀rọ̀ ni o. Àìkú àgbàlagbà lẹ́nu sọ pé bàbá rẹ ni.
ọ̀dà bẹ́ẹ̀ ni, ẹ ṣe.
Ọ̀kàrẹ̀, Ọlọ́run ó jẹ́ wọn gbọ́ o.
Báwo ni ọmọ mi?
Kábíyèsí.
Ọmọ káàbọ̀. Ẹ ọ̀ wá wí mi pé ọ̀ ń bọ̀. Ó kàn yọ sí mi gúlẹ̀.
Bàbá mi, ṣé bẹ́ẹ̀ ṣe rí mi yìí sí ò dáa ni?
Àbí ẹnìkan ránṣẹ́ sí ọ pé kó wá ni?
Ṣé ìdí kan wà tó fi yẹ kí wọ́n ránṣẹ́ sí mi pé kí n wá ni?
Rárá lọ, èmi kàn ń béèrè ni. Káàbọ̀, káàbọ̀. Gba ọlọ́padà gan.
Bàbá mi, àwọn ìbéèrè yìí yà mí lẹ́nu. Ṣé ẹ fẹ́ rí mi láàfin ni? Torí bí mo ṣe ń wọlé dé náà rèé, ṣé ẹ fẹ́ rí mi rárá ni?
Èwo làbùrọ̀ lé ọ, mo kàn ń béèrè ni.
Kábíyèsí, nígbà wo gan-an lẹ mú fún ọjọ́ tẹ́ ẹ lọ ìdí igi òòṣà láti lọ da owó ẹyọ àtòbí fún Kẹ́ńbẹ̀ sọnù tuntun? Ẹ wí mi.
Àwọn olófòfó wọn ti ṣòfófó fún ọ. Bó ṣe wí gan-an ló ṣe rí. Láìpẹ́ láì jìnnà á lọ sídìí òòṣà láti lọ da obì àti owó ẹyọ nítorí ìwúyè kẹ̀ǹbẹ̀ sọnù tuntun.
Kábíyèsí, bó bá jẹ́ pé nǹkan kan bẹ tí wọ́n ti gbé fún yín jẹ, àbí nǹkan kan bẹ tí wọ́n ti ṣe fún yín, ẹ ń gbé mi làrẹ̀ mọ́ yín, ẹ jẹ́ mọ̀, ẹ̀yin àgbà náà lẹ sì bọ̀.
Ẹni òkú èkí ń fara pamọ́ fẹ́ni tí ó wẹ̀. Ẹ wí mi kábíyèsí bí nǹkan bá ń bẹ́ ń di ẹ.
Ẹ kò sí nǹkan kan, ṣùgbọ́n bó ṣe wù mí ni wọ́n ṣe ṣe nǹkan mi.
Kábíyèsí, ẹ ṣe jẹ́ kí n.
Má gbomi lẹ́nu o, má gbomi lẹ́nu, torí ọmọ ò ní gbúwọ náà lẹ́nu. Mo ti wí bó ṣe wù mí ni wọ́n ṣe ṣe nǹkan mi. Mo ti sọ̀rọ̀, mo ti wí, mo ti pàṣẹ.
Kábíyèsí aláyé o, kábíyèsí o. Bá a bá dógún ọdún apé, bá a bá dọ́gbọ̀n oṣù yóò kò. Ẹ òní ńlọjọ́ pé o. Kẹ̀ǹbẹ̀ sọnù tuntun ó sì ti wà nídìí igi òòṣà. Ẹ̀yin ló kù táwọn arúnmọlẹ̀ dúró dè kẹ́ ẹ wá da owó ẹyọ àtòbì ẹ kí gbogbo ètùtù yòókù ó bẹ̀rẹ̀.
Káre Fálànà, yóò ju ọ sí.
Kábíyèsí, àṣẹ wà, àṣẹ wà.
Kábíyèsí, ó sì dá yín lójú pé ẹ fẹ́ lọ di igi láti lọ dàbí nídìí òòṣà. Ẹ dákun, kí lẹ fẹ́ káwọn aráàlú ọmọ wí? Ẹ rántí pé nípasẹ̀ tí lọ́pọ̀lọpọ̀ aráàlú mọ̀ fi di oní Jésù. Kí lẹ fẹ́ kán mọ̀ sọ, kábíyèsí?
Ṣé ẹ rí ọ̀rọ̀ ọ̀hún ó tojú sèmi, ọ̀rọ̀ ọlọ́dì ìgbín, ṣùgbọ́n kábíyèsí mo mọ̀ wípé kò tọkàn yín wá láti lọ dàbí dídì igi òòṣà. Mo mọ̀ pé ọ̀tọ̀kàn yín wá, ṣùgbọ́n kò sí tí ń bọ̀ lókè tí ilé ọgbà o.
Kábíyèsí aláyé, ọjọ́ ń lọ o, àkókò dúró dẹnìkan, ẹ jẹ́ á ṣe ní kánkànkán tó lè wúre kátà lọ́fà àmọ̀dù. Ẹ jẹ́ àrèdí igi òòṣà kẹ́ wá lọ́ọ́ da owó ẹyọ àtòbì. Ó sì da ìyálòde náà àtàlápinni ń bẹ níkàlẹ̀, wọ́n lè tẹ̀lé yín dé ìdí igi òòṣà, ẹ lọ́ọ́ da obì.
Lọ́ọ̀bù.
Ìyálóde èwo sí ọ̀rẹ́ o, èmi nídìí igi òòṣà ń bí ẹ ti fẹ́ dàbí. Èmi kọ́, ẹnu tèmi ti fi mu ẹ̀jẹ̀ Jésù tí mo ti fi jẹran ara Jésù, n ò tún gbọ́dọ̀ fi jobi ń di òòṣà. Ọwọ́ mi yìí mo ti fi gbólúwa lárugẹ, ìyìn tún lè fi ṣe ṣàdàǹkátà fún òòṣà kankan mọ́. Èmi kọ́, èmi ò ní í ṣègbàgbọ́ sáwò. Èmi kọ́, ẹsẹ̀ kan lé ẹsẹ̀ kan òde, lẹ́dàá mi kọ́.
Ìwọ ọmọ tẹ̀mí ti là kọjá nídìí igi òòṣà ọ̀hún. Wo èmi ò rébi kan o, n ò lọ́ọ̀bì kan tèmi. Ẹ wo èmi ti di ti Jésù o. Ah, Jésù tọ́lá ń lóhùn. N ò rébi kan, n ò tẹ̀lé yín lọ́ọ̀bì kankan.
Èyí kí á lẹ́yìn méjèèjì ń wá láàfin gbà wọn.
Ọmọ béèrè.
Kí lẹ̀ ń wá láàfin? Ẹ lè tẹ̀lé kábíyèsí dédìí igi òòṣà tí wọ́n kàn da obì lásán. Ẹ ti ẹ̀ dúró, àbọ̀ wá bá lọ̀rọ̀ yín o, ọ̀rọ̀ yín èé ṣèṣin. Kábíyèsí, ẹ ìdí igi òòṣà yá.
Ibi tí ọ̀rọ̀ dé dúró báyìí, àdúà tó gbóná janjan la nílò. Nítorí pé inú dè ní kábíyèsí wa o, wọ́n sì nílò ìrànlọ́wọ́ wa. A nílò láti ràn wọ́n lọ́wọ́ nípa gbígbàdúrà fún wọn. Ẹni tí mo rí bẹ́ẹ̀ nù.
Màá ṣe nǹkan o. Ẹ wo ọ̀rọ̀ ní báwùmí sọ yìí o, ọ̀rọ̀ ló sọ o. Torí tí ẹrù bá kọ̀kẹ́ tó bá kọlẹ̀, ó níbi téèyàn gbé ká. Àdúà ló fẹ́ lè yanjú ọ̀rẹ́, àdúà ló lè yanjú ẹ̀.
Báwo mi?
Bàbá,
Ọ ṣe kìnìún kan, ọ lọ rè tẹ bàbá rẹ nínú dáadáa. Èmi náà sì mọ sọ́ọ̀sù rútú ọmọ mi. Sórí gbogbo ntọ́ fa ìyípadà òjijì àti ìpinnu òjijì tí kábíyèsí ṣe yìí, a gbọ́dọ̀ mọ̀
a gbọ́dọ̀ mọ̀.
bó ṣe rí nù.
Bẹ́ẹ̀ni.
Ọlọ́wọ́ nú, ọlọ́wọ́ kan nú.
Ẹ̀yin Sùrùtù, gbogbo ètùtù tó yẹ ká ṣe la ti ṣe o, àmọ́ ó sì tún kù kinní kan Kó o tó lè jókòó sórí oyè kẹ̀ǹbẹ̀ sọnù nílùú Báyégún, ó tún kù nǹkan kan o.
Ẹ̀yin kí tún ni nǹkan ohun tó yẹ ká ṣe?
Láìsí tàgìrì, awọ ò lè hù.
Bẹ́ẹ̀ni.
Kábíyèsí gbọ́dọ̀ dédìí igi òòṣà yìí kọ́dà owó ẹyọ àtòbì. Mo sì ti rèé ké sí i. Àrí o.
Àbó lórí burúkú ni kábíyèsí ni? Àbí kò ní dáa fún ni?
Sùrùtù, èyí tó wí hàn ọ̀dà lẹ́nu ẹ̀. Ọ mọ̀ pé nídìí àwọn ìdí ọ̀dọ̀ àwọn tí wọ́n gbé kábíyèsí sórí oyè, ọ̀dọ̀ wọn lọ wà yìí ni.
Àwọn olórí burúkú ò ló gbé sórí oyè ní kábíyèsí tó ṣe pé mo ti lọ bá tó lòun ó wá sí di igi òòṣà láti wá da owó ẹyọ àtóbì.
Tí òótọ́ ni mo ti lọ ké sí i, àṣírí kọ́mọ̀ jẹ́ pé àwọn olóyè ni wọ́n dà dúró.
Ẹ̀yin ọ̀dà, ẹ jẹ́ kí n lọ.
Èèwọ̀, ebi tá a bẹ́ tutù dé yìí, ọ gbọ́dọ̀ dìde mọ́. Tó o bẹ́ẹ̀ lè dìde pẹ́rẹ́, gbogbo ètà tí ń ṣe látàárọ̀ ó bàjẹ́ nù o. Ẹ̀ á ṣẹ̀ṣẹ̀ tún gbogbo ètùtù bẹ̀rẹ̀ nu. Kọ́ya ajá ṣe sùúrù ni o.
Sùúrù wo látùn ní? Èmi ò rò pé kábíyèsí ó wá sí di igi òòṣà láti wá da owó ẹyọ àtóbì o.
Èmi náà mọ̀, èmi náà mọ̀. Àmọ́ a jẹ́ pé gbogbo ètùtù tá a ti ń ṣe é bọ̀ ó ti bàjẹ́ nù. Á ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ mi.
Fálànà, ó gbúrò mi gbọ́. A jẹ́ pé kábíyèsí ìlú Báyégún kò dá mi mọ̀. Wọ́n mi, wọ́n sì fi ara mi hàn.
Kábíyèsí, alẹ́ tẹ̀ta sẹ́ pínrín tẹ́kùn láàfin yóò sí kó jọ.
Báwùmí, jẹ́ ń kọjá, ọba ni mí.
Kábíyèsí, bẹ́ẹ̀ ṣe jọba lórí ìlú yìí, bẹ́ẹ̀ náà lẹ jẹ́ bàbá fún mi nínú ààfin yìí. Èmi ò sì lè lajú mi lẹ̀ kí tàlùbọ̀ kò wọ̀. Àti pé alẹ́ ẹ̀ lọ ìdígi òòṣà láti lọ da owó ẹyọ àbí òbí kankan sẹ́ kó jọ.
Báwùmí, ń fi ọ gégùn, ń rọ̀jò èpè lé ọ lórí.
Kábíyèsí, ẹ̀sìn mẹ̀dọ̀. Ìwé ìwé orí 26 ẹsẹ̀ kejì ti parí ọ̀rọ̀. Ó ní èpè ò lè mú ẹni tí ò bá ṣiṣẹ́ gbé, àti pé ègún kan yìí já bí ìbáṣepọ̀ ní ìdí kábíyèsí.
Iṣẹ́ èpè náà ló ń ṣe yìí. Ò ń dí mi lọ́wọ́ láti lọ sí ìdí òòṣà. Àwọn irúnmọlẹ̀ ń dúró dè mí, jẹ́ ń kọjá.
Kábíyèsí, Jésù Kristi ń kanlẹ̀kùn ọkàn yín. Ẹ ṣílẹ̀kùn fẹ́ jẹ́ kó wọlé kábíyèsí. Ẹ jẹ́ wọlé.
Gbáwùmí, Gbáwùmí, kò ná mi ní nǹkan kan, kò ná mi ní nǹkan kan láti pa ọ́ dànù. Èmi òjò pa bàtà pa jẹ́wọ́n-jẹ́wọ́n etí ẹ̀ ló ń bá sọ̀rọ̀.
Kábíyèsí, ẹ pa èmi, ẹ pa èmi ọmọọba, ẹ fẹ́ pa èmi ó dídí ààrẹ mọ́ yín. Kò jọ.
Ta ló sọ fún ọ wípé ọmọọba ni ọ́? Ta ló sọ fún ọ wípé àrẹ̀mọ ni ọ́? Ta ló sọ fún ọ wípé èmi ló bí ọlọ́mọ?
Àwọn tiẹ̀ ti da báyìí, kábíyèsí ó ti da. Ẹ pa ọmọ yín, ẹ pa ààrẹ mọ́. Ẹ gbogbo bẹ́ẹ̀ ni látara àti gbọ́, gbogbo ẹ̀ láti gbọ́. Ọ̀rọ̀ tí wàá débi ológun ti sábà kì í sojú lásán mọ́, ẹ pa ààrẹ mọ́.
Ṣùgbọ́n nǹkan mẹ́sàn-án bá ń kọ́ o, bá ń kọ́ o, alára ọ̀rọ̀ òun olóko àìsàn kọ́ àìwò nù. Kábíyèsí sọ wípé àrẹ̀mọ kì í sọmọ àwọn, ajá pé kì í sọmọ wọn fẹ́ pa ọmọ ọlọ́mọ wọn fẹ́ pa.
Ọmọ ọlọ́mọ náà fẹ́ pa.
Wọ́n ní kí àrẹ̀mọ yẹn sọmọ àwọn.
Ńgbà wo ni mo sọ báwọn?
Ẹ wí bẹ́ẹ̀.
Ńgbà wo sọ wípé kì í sọmọ mi?
Ẹ wí bẹ́ẹ̀.
Ó bí mi nínú ni mo fi wá ń sọ̀rọ̀ sí i. Ṣe ní ń dí mi lọ́wọ́. Mo sì fẹ́ lọ sí igi òòṣà kí n lọ dàbí dánwó ẹyọ. Ẹ wá ń dí mi lọ́wọ́. Mo sì gbúdọ̀ lọ.
Ẹ olóṣè kan lọ́mọ pápápá lẹ́ni kì í sọmọ yín mọ́ àbí? Ẹ kọ àrẹ̀mọ lọ́mọ ẹni kì í sọmọ yín mọ́. Ẹ wò ó, kábíyèsí, ẹ lè lọ sí igi òòṣà kankan lọ dàbí lọ da ẹ kí lẹ fẹ́ dà ládàá àdá lẹ fẹ́ dà. Ẹ lè lọ síbi kankan lọ dàbí kankan. Ibi tí sùúrù tó bá fẹ́ ṣe, ẹ jẹ́ kó ṣe. Ẹ lè lọ, ẹ lè lọ.
Èé ti rí gbogbo yín ti wá rí n fi ní ààfin mi báwọn.
Ẹ lè lọ kankan.
Èé ti rí ẹbìlà lọ́nà ń kọjá, àní ẹbìlà ń kọjá.
Mi ẹnikẹ́mi ò mọ̀ nsọ nídìí igi òòṣà pé ẹ̀ ń bọ̀, ẹ̀ sì yọjú rárá.
Sùrùtù, ẹ dákun, èmi náà kọ́ tí ò bá ṣe ti ẹ̀ṣẹ̀ tó ṣe àjànàkú, a lè rí ẹran erin rà lórí àtẹ. Bí mo ṣe múra pé kí n máa bọ̀ ní ọmọ mi Àrẹ̀mọ Báwùmí àti bàbá rẹ̀ Kẹ̀ǹbẹ̀ àti Alápinni òòṣà, àwọn ló dá mi dúró, àwọn ni ò jẹ́ ń wá.
Kábíyèsí, àkàrà ti tú epo, ẹ mọ̀ mí ní o, màá sì bà yín jẹ́, wọ́n fi ara mi hàn yín, bẹ́ẹ̀ ni mo sọ fún yín.
Dákun, àní ọmọ bínú, gbé mi, gbé mi, dákun má bínú. Ń ọjọ́ mi ń yọjú síbẹ̀, ń ọjọ́ mi.
Bí wọ́n bá mú ọjọ́ mi, ẹ rọ Alápinni lóyè. Tẹ́ ẹ bá ti wá rọ Alápinni lóyè tán, wọ́n wá mú ọjọ́ mi fún yín.
Sùrùtù, òun lè rọ Alápinni lóyè. Kí ni mo fẹ́ sọ fún àwọn èèyàn pé ó ṣe? Dákun, béèrè nǹkan mi ń ṣe.
Bẹ́ẹ̀ bá wá lè rọ Alápinni lóyè, á jẹ́ pé gbogbo ìlú ọmọ bí májèlé ṣe jẹ́ àti bí àrẹ̀mọ ọba ṣe jẹ́ àti bí Dédùnkẹ́ ṣe jẹ́. Kò ní dá fẹ́ni tó bá rí mi fín. Èmi gan ni Sùrùtù, Sùrùtù bá bá wàhálà, èmi gan ni mo bí bìlísì. Kò ní dá fẹ́ni tó bá rí mi fín, kò ní dá fẹ́ni tó bá rí mi fín.
Ọ̀rọ̀ òun ò yé mi dáadáa. Kò yé mi, àìwòlẹ̀ purọ́. Torí májèlé òun, ìyàwó kábíyèsí àti ìyàwó mi, ọjọ́ kan náà làwọn méjèèjì kú sípò rọ̀bí. Dédùn ìyàwó tèmi.
Ntẹ́mi wá sọ ni pé kí ló mọ̀ ń pa àwọn èèyàn wọn, kí ló mọ̀ ń pa gbogbo wọn.
Ẹ wo bàbá, bàbá ẹ olóyè, ẹ ṣe sùúrù o. Nǹkan kan bẹ tèmi fẹ́ ká fiyèsí tá a fiyèsí o. Nítorí tí wọ́n sọ fún mi lánàá wípé ta ń pè mí lọ́mọba, ọ̀rọ̀ ń lọ́jú, ọ̀rọ̀ ń rújú.
Báwù mi máa gbọ́, báwù mi. Gbàgbé ìyún.
Ó kéwèé mi.
Gbàgbé ìyún. Kábíyèsí ń bínú ni. Kábíyèsí ń bínú ló ń gbà ní. Sì máa wo ìbínú kò mọ̀ pé olówó òun ọ̀lẹ́sẹ̀ ńlẹ̀ o. Ìbínú àmàgbà kọ̀ mọ́mọdé. Gbàgbé ìyún, gbàgbé ìyún.
Sórí lórí ọ̀rọ̀ ọ̀hún, kò sẹ́ni tí wọ́n bẹ́ lórí o tí ò ní fi kété tó kù, tí ò ní fi jíjú ẹ̀rì jàǹtẹ̀.
Ń bínú ni.
Àmọ́ ọ̀rọ̀ lẹyẹ ń gbọ́, ọ̀rọ̀ lẹyẹ ń gbọ́, ẹyẹ òdèdè bà lóòlé o, ọ̀rọ̀ lẹyẹ ń gbọ́. Ẹ wò ó, dájúdájú àṣírí kan wà, àṣírí, ọ̀rọ̀ àṣírí kan wà tí Sùrùtù mọ̀ nípa ẹ̀, tí kábíyèsí ò fẹ́ kí lu ọgbọ́.
Ó ti já.
Mo wá rò pé ìyún ni Sùrùtù ń lò láti fi mú kábíyèsí mọ́lẹ̀, òun ló jẹ́ ọjẹ́ gàba lé lórí.
Ó bá ń gan lọ̀rọ̀ rí o, ọjà náà. Ṣùgbọ́n ṣé wàá mọ̀ pé kábíyèsí nílò ìrànlọ́wọ́? A gbọ́dọ̀ rán kábíyèsí lọ́wọ́ gidi gan láti màsírí wọn o. Torí ọ̀rọ̀ wọn kò sí tí Sùrùtù ò ní fi ran kábíyèsí di o. Ó lè fi ran kábíyèsí di sùkú, kódà yóò di korobá ń bẹ̀.
Kódà ó lè fi di pàkọ́ ẹlẹ́dẹ̀.
Kò ju à ń lọ o.
Ìyún bàbá mi. Kábíyèsí, ẹ sì kú ètò ìlú, ẹ kú ọ̀rọ̀ ìlú.
Ọmọ mi bá wù mí ó káre, dákun má bínú, má bínú ọ̀rọ̀ àná, inú ló bí mi, dákun dáríjì mi ọmọ mi, dákun.
Ta ni mo jẹ́ tí wọn ò fi ní dáríjì yín? Àbíyèsí, èmi ti dáríjì yín o. Àmọ́ bàbá mi, ṣé ọ̀rọ̀ kan wà tó ń gbé yín lọ́kàn tẹ́ fẹ́ sọ ni? Ohunkóhun tó bá wà lọ́kàn yín, kábíyèsí mi lára ẹ̀ mọ́ yín, ẹ wé mi. Kábíyèsí, ọ̀rọ̀ ẹ tóbi títí káfọ̀bẹ bu ẹnu iná láfi sọ.
Bá wù mí, kò sí nǹkan kan, òun lè fi nǹkan kan pamọ́ fún ọ, tó bá wà ń ti sọ fún ọ, kò sí nǹkan kan.
Kábíyèsí, èṣù lágbára ni kò nígbàlà o. Bí ènìyàn bá ti wà tó ń dàgbà nínú Ọlọ́run, Bẹ́ẹ̀ ni èṣù ó máa lo gbogbo ọgbọ́n àrékérekè tó lè lò láti sọ onítọ̀hún sínú ìdè padà. Bàbá mi, àgbàrá òjò lóhùn onílé wò, onílé ni ò ní gbà.
Báwo mi àní kò sí nǹkan kan, kò sí nǹkan kan, kò sí nǹkan kan.
Bàbá mi, ẹ wò, ẹ lọ ṣọ́ra yín o, ẹ lọ ṣọ́ra yín, ẹ má fàtẹ́tẹ́ di o. Kí ló dé tẹ́ ẹ jẹ́ kí kábíyèsí ó wá sídìí igi òòṣà láti wá da owó ẹyọ àti obì?
Nítorí pé a mọ̀ pé kì í ṣe ìfẹ́ inú kábíyèsí láti lẹ̀ láti tẹ̀lé ọ lọ sídìí igi òòṣà láti lọ rè da owó ẹyọ àtòbí. A mọ̀ wípé ẹnìkan ní ń gbókùnkùn tafà sínú mọ́lẹ̀, ẹnìkan ní ń dà wọ́n láàmú.
Ta ni ń sọ gbogbo eléyìí fún yín? Torí kábíyèsí gan ni ẹ sọ fún mi wípé àwọn ó tẹ̀lé mi lọ sídìí igi òòṣà láti lọ da owó ẹyọ àti obì.
Lẹ́yìn ìgbà tó sọ̀rọ̀ májèlé àti dédùn kẹ́ fún wọn náà ni.
Bíi ti báwo?
Sùrùtù, kí ló mọ̀ nípa ọ̀rọ̀ dédùnkẹ́ ìyá rẹ̀ àti májèlé tí mi ò mọ̀? Sọ fún mi.
Ẹ wò, èmi ò mọ nǹkan kan pé eléyìí o. Ohun tí mo mọ̀ ni pé ẹ lọ ṣọ́ ara yín o, ẹ lọ ṣọ́ ara yín gidigidi, ẹ má fàtẹ́tẹ́ di o, kẹ́yìn náà má gbé kú o.
Wo Sùrùtù, wò mí wò, jẹ́ kí n sọ fún ọ, gbogbo ohun tó gbójúlé pátá lọ́lọ́run ó tú láṣìírí fún wa, gbogbo ẹ̀ ní ó hàn kedere.
Ẹ wò, ẹ sá ṣọ́ ara yín o.
Tọ́ àdúpẹ́.
Àdúpẹ́.
Kábíyèsí náà là á sì bá sọ, náà là á bá sọ o.
Kábíyèsí, ṣé bí mo ti ní ká ẹ rọ Alápinni lóyè, kí ni tó wá láàfin?
Èyí sàti ẹ̀dá mọ́ gángan. Èmi sì wọ̀ pé kábíyèsí ọ̀rọ̀ mi lóye. Ẹ̀yin kábíyèsí, ó ní ẹ̀rọ lóye o, ẹ pàṣẹ o.
Ẹbí bíi ti bò ọ̀rọ̀ burúkú òun ẹ̀rín kò yé mi.
Bàbá rẹ̀ gan ò lè sọ ọ̀rọ̀ ń jáde sí mi.
Ẹ kábíyèsí, ẹ gbọ́, kò yé mi mọ́.
Sùrùtù.
Kábíyèsí.
Dákun, jẹ́ á yanjú ọ̀rọ̀ ẹlẹ́yọ kọ̀ọ̀kan, mo bẹ̀ ọ́ ní dákun.
Ẹ̀yin kábíyèsí, ó dàbí ìgbà pé ẹ̀rù ń bà yín, ẹ lè ṣe wọ́n bá yín rọ̀ lóyè ní ìsìn.
Tọ́wọ́ bá fọwọ́ kàn mí, mo fi Ọlọ́run ọba tó dá mi ṣe rí, ó ń ya wèrè, wọ́n ó ń bí lẹ́nu.
Alápinni.
Bẹ́ẹ̀ ni bá dẹ̀wò ìwọ ni ọ lọ.
Èmi mà ní.
Bẹ́ẹ̀ ni.
Wo, mo lè sọ́dọ̀ bọ̀, àbí wọ́n ikọ́ mo wù ọ́ tí n bá ju ọ ò tó fín mú. Bẹ́ẹ̀ ni, àbí wọ́n ikọ́ ni.
Fọwọ́ kàn mí wò, wọ́n ó gbiná gbogbo ààfin ní òjò náà. Wo gbọ́ mi, bọ́mọdé ọba mẹ́wẹ́ tí ó mú wè. Wo á jẹ ìwé lọ́wọ́ ọ̀tún, á jọ̀wọ́ lọ́wọ́ òsì, á ìhàn ọmọ ni, á lọ wẹ̀rẹ̀ o, òwèrè o.
Kábíyèsí, ṣé ẹ rí n tẹ́ sọ ayé ara yín dà láàfin tẹ́ wá wò bí ọ̀pẹ tí náà mú? Wò mí, èmi pẹ̀lú ẹ, ìjà ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ ni. Ọ̀dà ìjà ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ ni.
Èmi rẹ, kábíyèsí, ẹ kìlọ̀ fún Sùrùtù o, kọ́ mọ ibi tí ó gbé ara rẹ̀ dé, kọ́ má dọ̀dọ̀ mi o, kọ́ má dọ̀dọ̀ mi o, bájẹ́ bá sẹ́wọ́n yín lójú náà ni o.
Sùrùtù, ṣé iṣẹ́ tí mo rán ọ ló ń jẹ́?
Iṣẹ́ wo lẹ rán mi tí mo jẹ́? Ẹ ró mi ní agbára láti lọ jẹ oyè kẹ̀mbẹ̀ sọnù, ṣùgbọ́n àwọn olóyè ò jẹ́ kí kábíyèsí ó wá sídìí igi òòṣà láti wá da obì.
Ó dáa náà, àsìkò ti tó láti wá jẹ́ iṣẹ́. Iṣẹ́ àkọ́kọ́ tí wọ́n sì rán ọ ni pé ó lọ pa kábíyèsí.
Kí lẹ sọ? Kí n lọ pa kábíyèsí? Èyí tí n bá wá pa kábíyèsí, kí lè rè mi?
Tó o bá pa kábíyèsí, ìwọ ló jọba.
Wọ́n jèlè mọ́ dà mí lórí rú. Báwo ni mo ṣe fẹ́ jọba? Sọ gbogbo ìdí ọ̀rọ̀ ẹ̀ fún mi kí n lè mọ bí wọ́n ṣe ṣe.
Sùrùtù, àsìkò ti tó láti sọ ohun tí ń dùn mí nípa ìlú Báyégún. Èmi Májèlé ni olórí kábíyèsí tó rò pò ń pa.
Sáwò.
Ènìyàn márùn-ún ọ̀tọ̀ọ̀tọ̀ ní kábíyèsí pa lọ́jọ́ kan. Ọpẹ́lọpẹ́ àwọn ìyá mi Òṣòro Mànìgà ló jẹ́ kí n wà láyé títí dọjọ́ òní.
Elédùà, jọ̀ọ́, irúnmọlẹ̀, ẹ dákun, ẹ jẹ́ kíyàwó mi bí ọmọkùnrin bí Ifá ṣe sọ, kí oyè ọba ìlú Báyégún lè bọ́ sí mi lọ́wọ́. Olúwa jọ̀ọ́.
Bàbá o, a kú oríire, ìyàwó yín ti bímọ.
Ó ti bímọ. Kí ló bí?
Abo ni o, abo tó rẹwà dáadáa, ọmọbìnrin làǹtìlanti.
Mo ṣàṣedànù, mo dáràn, abo bíi ti bò.
Ìyàwó Kẹ̀ǹbẹ̀ sọnù ti bímọ ni.
Òun náà ni mo fẹ́ lọ wò báwọn, mò ń bọ̀. Elédùà ṣeun o. Dédùnkẹ́ náà ti bímọ, òun náà ti jáwé abíwẹ́rẹ́.
Kí ló bí? Ṣé abo ni àbí akọ?
Rárá o, ọmọkùnrin làǹtìlanti.
Ọmọkùnrin làǹtìlanti ló bí. Kẹ̀ǹbẹ̀ sọnù dàbà
Wọ́n sáré lọlé, wọ́n lọ kó ẹrù ọmọ wá.
ẹ̀. Sọ̀rí, mo fẹ́ ṣe ìlérí kan fún ọ. Torí ó pẹ́ tó ti wù mí bí obìnrin. Mo sì ṣe ìlérí fún ọ wípé tí n bá jẹ́ oyè ọba, ó di ìyàwó mi, ó di olórí láàfin.
Ẹ ò lè jọba mọ́ níwọ̀n ìgbà tí ẹ ò ti bí ọmọkùnrin. A jẹ́ wípé gẹ́gẹ́ bí ọ̀rọ̀ Ifá, ẹ̀yin kọ́ ló tọ́ sí láti jọba.
Jọ sórí, èmi ló tọ́ sí i. Ọmọkùnrin bẹ nínú yàrá rẹ̀. Jọ dákun, mo fẹ́ tọrọ nǹkan lọ́wọ́ rẹ̀ ni.
Kí lè á fẹ́ ń ṣe fún yín?
Sọ̀rí, àti májèlé ìyàwó mi àti ọmọbìnrin tó bí, mo fẹ́ kọ́ torí kò ń wúlò fún mi, àti Dédùnkẹ́, ọmọ tí Dédùnkẹ́ bí nìkan ni kò fínlẹ̀. Dédùnkẹ́ náà.
Ah! Nítorí oyè inú má jìn o, èmi ò lè ṣe o, ìwà ìkà gbánu. Ìwà ìkà ni.
Sórí sórí, àní o má pariwo. Sórí, ẹnìkan ò lè dé ipò kan láì jẹ́ pé nǹkan lọ sí i. Ṣé bí ọkùnrin? Ṣé bí ọkùnrin?
Bàbá, ẹ̀rù ń bà mí o.
Torí tètè máa lọ kó lè tó fún àwọn méjèèjì tí Kẹ̀ǹbẹ̀ sínú bá dé.
Àmọ́ o, ìkejì mi ń bẹ́nu lé o, a sì jọ mọ̀ pé àwọn méjèèjì ti bímọ ni.
Sọ́ọ́rí tí kejì rẹ̀ wọ̀nyí wọn ò lè náà ọ sọ fún mi pé kó wá rí mi, ń fún ní nǹkan.
Mo ń bọ̀.
Èmi ló ránṣẹ́ sí ọ pé kó wá gba nǹkan.
Bẹ́ẹ̀ni, ẹ sì kú oríire o, a tún kárí o.
O ṣeun, o ṣeun. Sórí èmi kùnú kí n máa fún yàn ní nǹkan dáadáa. Mo ń bọ̀, mo ń bọ̀.
Kí la máa ṣe? Mo ti pa wọ́n o, mo ti fún wọn lágbo burúkú mu.
Ó dá ẹ lójú pé wọ́n ti kú?
Ọmọkùnrin òun nìkan ló kù.
Wọ́n ti kú tefetefe.
Wọ́n ti kú. Ẹ jọ̀ọ́, èkejì mi ń kọ́?
Mo ti rán òun sẹ́kùn ní pẹ́ dé, ń bọ̀ nísinsìnyí.
Àmọ́ bó o láṣẹ palẹ̀ òkú wọn mọ́ torí ẹ̀rù ń bà mí.
Àwọn ní wọn máa yọ wọn, á palẹ̀ òkú wọn mọ́, èyí òun ṣe wàhálà sọ ti gbọ́. Sorry, ìwọ ni yóò jẹ olórí láàfin. Ọmọ rẹ wà tó báyìí, ọmọ lórí rùmùrùmù tó báyìí, ògùn rẹ̀ dán ẹlẹ́yìí ẹgbẹ́. Mo ti jọba.
Mo ti yá wèrè. Ìlú Báyégún ti bàjẹ́. Ṣé pé kábíyèsí ló pa ìyá mi?
Bẹ́ẹ̀ni.
Ṣé pé àrẹ̀mọ Báwùmí àbúrò mi ni?
Bẹ́ẹ̀ni.
Kábíyèsí ọba aládé, mo ní ẹ ṣe sùúrù kábíyèsí. Òkun ehó ruru kábíyèsí káwa ruru, kò sóhun tó lé kábíyèsí tí ì dẹ̀. Kábíyèsí, ẹ ṣe sùúrù.
Ó tó bóde, mo ní kó bóde.
Sùrùtù.
Kò ní dáa fáwọn tó ní ọ.
Sùrùtù, Ètì rí.
Oyèdìwúrà, ìjókòó tó jókòó sí mo ní kò tọ́ sí orí ẹ̀jẹ̀ ni, mo ní kò dìde.
Ọba ni mí, ó kàn lè já wọnú ààfin kó wá pàṣẹ mi kí n dìde kúrò lórí ìtẹ́ àwọn bàbá mi. Àá èèwọ̀.
Ìtẹ́ tó jókòó sí kò tọ́ sí ọ. Oyèdìwúrà, ó fi ènìyàn márùn ṣe ètùtù ní ọjọ́ kan ṣoṣo. Ìwọ gbàgbé ni bí ọjọ́ kì í pẹ́, ìpàdé kì í jìnnà. Tó o bá láyà kó o ṣèkà, tó o bá rántí kú gáà kó o sòótọ́. Mo ní kò dìde lórí ibi tó jókòó sí. Bọ́ọ̀lẹ̀ báyìí. Jókòó síbẹ̀ ń. Kò ní dáa fún ọ. Tó bá sọ̀rọ̀ máa fi ọwọ́ sí gbá etí ẹ.
Sùrùtù. Sùrùtù. Báwo làṣírí ṣe tú sí ọ lọ́wọ́? Èmi rò pé mo palẹ̀ rẹ̀, mo palẹ̀ gbogbo ọ̀rọ̀ yìí, mo pa mọ́, mo pa mọ́. Báwo ló ṣe mọ̀? Báwo ló ṣe tú sí ọ lọ́wọ́?
Kábíyèsí, kí ló ṣẹlẹ̀? Ẹ wọ̀, kí ló dé?
Èmọ̀
Kábíyèsí, èwo lẹ̀ ń wò?
kábíyèsí.
Kí n gbogbo eléyìí?
Ah ah, Sùrùtù, kí ló ṣe ọ́? Kí lè léyìí tó ń dánwò yìí? Ah, èmi máa bí ọ, èmi máa ń bá rẹ̀. Ilé kí á ní sìkì tó gbé ọ ṣe pé o.
Báàmì, ẹ má fi èpè yín ṣòfò. Ẹni tó yẹ ká ẹ ṣépè fún ó wà nílé. Oyèdìwúrà, èmi rẹ la lọ́rọ̀ sọ fún àdèdèrìn kábòdì.
Èmi dídìrín
Irú ọ̀rọ̀ burúkú wò tó lẹ́nu? Ọ̀rọ̀ burúkú wò tó lẹ́nu?
Kábíyèsí.
Ẹ dákun.
kábíyèsí.
Mo fọlọ́run bẹ̀ yín, ẹ dákun, mo bẹ̀ yín ni, ẹ dákun, ẹ dákun, ẹ ti gáfárà fún mi. Èmi pẹ̀lú rẹ̀ fẹ́ sọ̀rọ̀, ẹ dákun, ẹ jọ̀ọ́, mo bẹ̀ yín ni. Ẹ jáde, mo fi Ọlọ́run bẹ̀ yín, mo fi mo alápìní dákun dìde, ẹ
Kábíyèsí.
Wo tí
jáde.
Kábíyèsí, ẹ má bọ̀ wọ́n pàṣẹ fún un.
wọn ò bá
Àní àfẹ́ alọ́rọ̀ mi pẹ̀lú rẹ̀.
Ẹ pàṣẹ fún kó dìde lórí ìtẹ́.
Ẹ dákun, ẹ jáde ná, ẹ jáde ná, ẹ jáde ná, ẹ dákun, mo
Káwọ̀ jáde.
Oyèdìwúrà, tí wọn ò bá jáde wọ́n fi ọwọ́ sí gbá etí ẹ̀.
bẹ̀ yín. Wọ́n jáde, wọ́n jáde, wọ́n jáde, ẹ dákun, mo bẹ̀ yín ni, mo bẹ̀ yín ni, ẹ dákun.
Ọyá, ẹja ẹ̀dá.
Ọmọ mọ̀ràn án èmi bàbá mi o.
Ẹ̀yin olóyè, ẹ dákun, ẹ dákun.
Sùúrùtù dìde.
Tó o bá tún fi ọwọ́ kàn mí.
Kábíyèsí o, kábíyèsí o.
Fálànà, Fálànà,
Sùrùtù, kí ló ṣẹlẹ̀? Kí ló dé?
Kò sí nǹkan kan, wọ́n kàn ní káwọn ó sìn mí káàkiri gbogbo ìlú ni.
Kábíyèsí, ẹ gbọ́.
bó ṣe rí náà nù, bó ṣe rí nù.
Ìní ẹran ń di èèyàn. Kábíyèsí, Sùrùtù, èyí tó ń ṣe yìí ọmọ sí lẹ́yìn o. Kábíyèsí,
Fálànà.
ìfura mọ̀ lóògùn àgbà. Wọ́n ní pánsá òfura, pánsá jáná, àjà òfura, àjà jìn. Pọ́nlé ọ̀bá mọ̀mọ́ fura olè oko. Ọ̀rọ̀ kábíyèsí yìí ṣe ń ṣàkíyèsí rẹ̀. Kábíyèsí ọ̀gbádùn fa. Kábíyèsí ń ṣe gángangan. Àbí bó o ní ẹ wí fún àwa àmọ́ bẹ́ẹ̀ ṣe ń ṣe o.
Ọ̀dà, à ń gbàdúrà, à ń gbàdúrà, a sì mọ̀ pé láìpẹ́ láì jìnnà gbogbo ó níyànjú. À ń gbàdúrà.
Bó o wà ní tọmọ rẹ, èyí náà ara rẹ̀ ọ̀yá, ó nílò kọ́dọ́gba àwọn wèrè kí wọ́n tọ́jú rẹ̀, torí bí tí ń ranjú káàkiri gbogbo ìlú nì. Sùrùtù àbí wọ́n ti pè é ó kọ rẹ̀, òun náà gbádùn.
Gbogbo ẹ̀ náà là ń fi ṣàdúrà. À ń gbàdúrà, à ń gbàdúrà.
Bàbá, ẹ ṣàánú mi, ẹ gbà mí. Sùrùtù sì sọ̀lú di nǹkan mímọ́ mi lọ́wọ́. Ìmọ̀ tó ṣe bàbá mi, ìmọ̀ tó ṣe kábíyèsí.
Àrẹ̀mọ, kò sí ọ̀nà, gbogbo ẹ̀ ó níyànjú. Ṣùgbọ́n ìwọ náà tẹ bàbá rẹ nú, tẹ bàbá rẹ nú kó sọ nǹkan tó wà láàrin òun àti Sùrùtù, tí bàbá rẹ sì di olóńdùn kalẹ̀ tí kò jẹ́ ká mọ bí gbogbo ẹ̀ ṣe ń lọ. Jẹ́ lọ́tẹ̀ẹ́nú o, kó sọ nǹkan tó ṣẹlẹ̀, kákàmọ́ máa fà kókó ṣòfò.
Àwọ̀ wí bí ayé ń bá ń tọ́jú àwọn àgbà bàjẹ́, àìmọ̀ wá wù wọn ni.
Bàbá sì wí ọ̀tọ̀ ní tẹ́ máa wí. Ọ̀tọ̀ ní tẹ́ máa wí, à ń gbàdúrà, à ń gbàdúrà. Kásẹ̀ bọ́ kásẹ̀ tutù kí gbogbo ẹ̀ ó kó rí bó ti yé ó rí.
Orí sọ, ṣùgbọ́n gbà tí ọwọ́ Jésù bá tẹ̀wọ̀ náà, gbogbo ẹ̀ ó yí ọ.
Padà, èmi rí ọ̀nà rọ́ọ̀ rẹ kò fìgbà kankan nítumọ̀.
Ẹ tún lọ ní.
Ìwọ náà lọ tẹ bàbá rẹ nú kọ́sọ́ tí wọ́n jọ fa àti sùúrùtù. Tọ́wọ́ wá fi di kíní yóò joyè olúndùn kalẹ̀. À ń gbàdúrà o, gbàdúrà náà la mọ̀ gbà.
Kábíyèsí, èèwọ̀ akọ́gi èsùn jè kò sí bọ́rọ̀ náà sí lele tó kábíyèsí, ẹ gbọ́dọ̀ sunkún. Kábíyèsí, a sì ní kẹ́ ẹ sọ̀rọ̀ látọjọ́ ẹ sọ̀rọ̀. Ó bá sì jẹ́ pẹ́sẹ̀ kan ń bẹ tẹ́ ti ṣe ní àbí nǹkan burúkú kan bẹ tẹ́ ti ṣe, yún ò lè. Bíbélì sọ wípé ẹnikẹ́ni tó bá bo ẹ̀ṣẹ̀ rẹ̀ mọ́lẹ̀ kì yóò ṣe rere, ṣùgbọ́n ẹnikẹ́ni tó bá jẹ́wọ́ tó sì kọ̀ ọ́ sílẹ̀ yóò rí àánú gbà.
Mo fẹ́ àánú, ṣùgbọ́n ohun tó ṣe àkàlàmọ̀gò tó fi dẹ́kun ẹ̀rínrín, tó bá ṣe ìgúnnugún yóò wò kókó lórí ẹyin ni. Ìgbójú yìí pọ̀, ẹ̀sìn yìí pọ̀. Mo jẹ́ ń rò bóyá kí n lọ sígbà ìwà wò.
Kábíyèsí, má sọ bẹ́ẹ̀ mọ́. Kábíyèsí, ohun tí èṣù ń fẹ́ òun ni káyé sú yín, kẹ́ ẹ gbàgbé Jésù, kẹ́ ẹ sì wà nínú ìdè síbẹ̀. Ṣùgbọ́n kábíyèsí, mo ní ìròyìn ayọ̀ kan fún yín. Ó nítorí ìdí èyí ni ọmọ Ọlọ́run ṣe wá, èyí tí ṣe Jésù Kristi, láti fún yín ní ìyè, àní ìyè lọ́pọ̀lọpọ̀.
O ṣeun, o ṣeun. Dákun lọ bá mi pé Kẹ̀ǹbẹ̀ sọnù wá.
Bàbá Kẹ̀ǹbẹ̀.
Pé kó yọjú sí mi lẹ́yìn ọ̀sọ́kà ní kíákíá wàrà ń ṣe ìsá. Dákun lọ tètè bá ń pè wá.
Kábíyèsí o.
Ẹ̀yin ọ̀rẹ́ mi, ẹ máa kú ọjọ́ mẹ́ta, ẹ kú àti ojú tó rí yín gbó o, ṣé kò sí?
Ẹ kú ọjọ́ mẹ́ta, ẹ ń wò pé àwa yín wá sínú ìlú yín.
Mo ń wò bẹ́ẹ̀ náà, ṣé kò sí nǹkan kan?
Gbàdébọ̀, kò sí nǹkan kan. Ó rántí ìgbà tó wá sí Báyégún tó sọ fún wa pé ká lọ sílùú wa, ká lọ kéde Jésù. Àbó tí gbàgbé ni.
Mo rántí gbà wọ́n ti yín mọ́nu túbú tí wọ́n tún yín lẹ̀, tí wọ́n ní kẹ́ máa lọ, kẹ́ má dẹ́ṣẹ̀ mọ́, tí mo ní kẹ́ lọ wàásù káàkiri. Ṣé ẹ ti ṣe wàásù káàkiri báyìí? Ẹ ti lọ káàkiri, gbogbo wọn ti gba Jésù.
Bẹ́ẹ̀ni, a ti lọ láti ìletò dé ìletò, a ti kéde ìrere pé Jésù ni ọba. Kódà tún ní ká tún lọ bẹ Fẹrẹkùn wò nínú ìlú rẹ̀.
Bó wà ní?
Kò ń ṣe wípé ó wù wá láti lọ sọ́dọ̀ Fẹ́rẹ́kùn, ọkàn wa ló fà sí. Ṣùgbọ́n bá ṣe débẹ̀, inú wàhálà la bá Fẹ́rẹ́kùn. Kódà àtìgbà tó ti wọnú ìlú ni wọ́n ti tì mọ́ túbú tí ò jáde.
Ṣé pé látìgbà tí Fẹ́rẹ́kùn ti kúrò ní ìlú Báyégún kò tí ì bẹ̀rẹ̀ sí ní kéde Jésù?
Kódà inú túbú ní Fẹ́rẹ́kùn ti ń kéde Jésù, wọ́n ní apànìyàn ni.
A jẹ́ pé ọ̀rọ̀ lágídígba tó pa yẹn ó di wàhálà nìyẹn o.
Bẹ́ẹ̀ni, kódà wọ́n ní pé wọ́n máa fi ṣètùtù. Kàyéfì tó wà ń bẹ̀ tún ni wípé wọ́n máa mú lọ sí igbó Orúmọlẹ̀ láti lọ gbé kọ́gì.
Ètùtù bíi ti báwo? Ẹ bẹ́ẹ̀ sọ pé látìgbà tó ti dé ìlú rẹ̀ wọ́n ti mọ́lé ni, wọ́n jọ̀rọ̀ sàn. Ewu làbọ̀rọ̀ tún gbé odidi géńdé ọkùnrin kọ́gi láì ṣe Jésù.
Ẹ wo, ṣe nìyá rẹ̀ ń wá ikún mu lójoojúmọ́ pé kí á wá ènìyàn tí ó bá wọn bẹ àwọn ìlú.
Kí wàá la fẹ́ ṣe lórí ọ̀rọ̀ yìí báyìí o? Ọ̀rọ̀ yìí tóbi o. Kò lè àdúrà là á gbà. Á bá ẹ̀mí mọ́ sọ̀rọ̀ láti mọ ìgbésẹ̀ tí a ó gbé lórí ọ̀rọ̀ yìí. Ó mà wá ga báyìí o, ṣé pé wọ́n tún padà lọ ti Fẹ́rẹ́kùn mọ́nú ilé.
Bá a ṣe rí nu.
Àṣírí tẹ bòbòbò látọjọ́ yìí ó ti tú. Kábíyèsí, àṣẹ ni ibi ni yín. Kábíyèsí, ẹ dákun kábíyèsí, kí ni mo ti ń pè? Kábíyèsí, kí ni mo ti ń pè? Ìwọ arákùnrin olórí burúkú ni ó. Ẹni àìjírí, ẹni àìjíkò, ó sì pàdé dùn ìyàwó mi. Kábíyèsí,
Ṣe sùúrù, ṣe sùúrù.
Alákùnrin lórí ẹ burú ni. Èmi ni kẹ́mi ò ṣe sùúrù. Ṣọ́ọ́ṣọ́ ọmọ tó ṣe mí ni. Wọ́n pa ìyàwó mi, ó ní kí n ṣe sùúrù.
So o ti gbàgbé pé o ti gba Jésù ni? O ti gba Jésù, sọ gbàgbé ni.
Mo ti gbàgbé, mo ti gbàgbé pé mo gba Jésù. Kò sí tó kẹ Jésù ní ọ̀rọ̀ tó wọlé. Tí mo bá torí èyí kọ Jésù sílẹ̀, ó tó bẹ́ẹ̀, ó jù bẹ́ẹ̀ lọ. Wọ́n ní jọ́ tí àwọn èèyàn ṣe yànmọ̀yànmọ́ nínú tábìlì, wọ́n ní Jésù yọ̀gì sí wọn. Ha! Kí ló dé? Olórí burúkú ni ọ́, ìkà ni ọ́, ìmú mà níkà ó, ìwọ ọ̀pá nínú ìyàwó mi, ọ̀pá májèlé. Ó sì pa àwọn agbẹ̀bí méjì lọ́jọ́ kan ṣoṣo nítorí ipò.
Ǹjẹ́ ṣe ń burú jáì?
Tó bá ní nǹkan mi lẹ́yìn pé nǹkan burú tí kábíyèsí ṣe yìí ni. Kábíyèsí ẹni téèyàn máa ń sá fún ni o. Àbájọ tí Sùrùtù fi ranjú kankan tá a pẹ̀tù sínú títí tí ọgbà kábíyèsí.
Àsọmọ tèmi làrẹ̀ mọ́ báwo mi tèmi sọ ti pín lọ́jọ́ kìíní àná. Ọmọ tèmi, ẹ wo gbogbo ìnira, ẹ wo gbogbo wàhálà tí mo kó sí, tí mo bá ti wọ́n pa kọ́ngbà náà. Sọ̀rí kábíyèsí, odò rẹ ti gbégi ní gbùngbùn, òní fara rẹ̀ náà.
Bá mi, bá mi, bá mi, bá mi, bá mi, ẹ farabalẹ̀, àní ẹ fi gbogbo ara yín balẹ̀. Ọ̀bẹ ti gé ọmọ lọ́wọ́ ná, ọmọ wa sọ̀bẹ nù. Ta ni ọmọ pọ̀bẹ ti ṣe ní tó yẹ kó ṣe?
Ẹ Sùrùtù, kí ló dé tó fi sọ gbogbo eléyìí fún mi tipẹ́tipẹ́, àti pé báwo ló ṣe mọ̀?
Èmi ò mọ̀ tẹ́lẹ̀, ẹnìkan ló pe àkíyèsí mi tó sọ fún mi.
Ta ló ń tọ̀hún? Mo fẹ́ mọ̀ torí pé eégún tó bá ti jáde ó ti kúrò láì wò.
Ẹ lè tí ìmẹ́ni náà nísìn, tó bá ya ẹ mọ̀ mọ̀, bígi bá wó lugi tòkè ẹ̀ la kọ́kọ́ gé.
Sùrùtù, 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 má jẹ́ n bínú sí ọ, bá mi sọ̀rọ̀ kó o sì sọ̀rọ̀ sókè dáadáa.
Ẹ lè bínú sí mi, ẹ wàá ṣe wàá máa bínú sọmọ yín. Ẹ jẹ́ jẹ́ amójútó tó yẹ ká mójútó. Ẹ fi yún un lẹ́wọ̀, ẹ jẹ́ amójútó tó yẹ ká mójútó ni o.
Ah! Dédùn, Dédùn kẹ́, irú orí wo ni Dédùn wáyé wáyé báyìí o? Ah! Àwọn ọmọkùnrin tó ń pè kábíyèsí olórí burúkú ni o, ẹni àìjírí ẹni àìjí kò ní.
Òun gan la bá máa pè ní olórí burúkú dúdú.
Sùrùtù, ṣé iṣẹ́ tí mo rún ẹ ló lọ jẹ́ fún kábíyèsí yẹn? Tó wá ń kà bòròbòrò bí ẹyẹ ìbákà tó lọ jábọ́ fún kábíyèsí.
Májèlé, kí ló ń wí lẹ́nu tí ò dùn yìí? Èèyàn pa ìyá mi, ó ní kí n má jàbọ́ fún un.
Ṣé ìyẹn ni ìdájọ́ tí mo fẹ́ ṣe fún kábíyèsí ọba àti gbogbo aráàlú Báyégún?
Èmi ò sọ fún ọ pé kó má gbẹ̀san o. Èmi ò sì sọ fún kábíyèsí pé o wà láyé. Lọ gbẹ̀san tiẹ̀, ṣùgbọ́n èmi náà gbẹ̀san ìyá mi tó pa.
Ó dáa náà Sùrùtù, èmi wá níṣẹ́ kan tí mo fẹ́ bẹ̀ ọ́. Mo fẹ́ jẹ́ kí o lọ bá mi pa Kẹ̀m̀bẹ̀ sọnù.
Májèlé, sọ yọnu, sórí ẹ̀ ò burú. Kí èmi ó lọ pa bàbá mi nítorí kíni?
Sùrùtù, èmi ló ń lanu gbàgà tó ń sọ̀rọ̀ sí báwọn.
Lórí ọ̀rọ̀ bàbá mi, kò sí tí n ò lè sọ fún ọ. Kí ni bàbá mi ṣe fún ọ?
Ìkà ni bàbá rẹ, ọwọ́ bàbá rẹ náà mọ̀, bàbá rẹ ṣe mí níbi, wọ́n sì gbẹ̀san.
Kí ló ṣe fún yín?
Sùrùtù, bàbá rẹ ìyún Kẹ̀m̀bẹ̀ sọnù. Ó fi ipá bá mi lò pọ̀. Mo pariwo títí, mo bẹ̀ ẹ́, kò gbọ́. Ìyún lọmọ mi kékeré, mo rí e bá, ó bá gbọ́ ariwo mi, ó wá bọ́ síta wá bá wa.
Ẹ̀yin májèlé, ṣé n tó ń sọ yìí ṣé ó sì dá ọ lójú?
A sì jọ bẹ̀ ẹ́ pé kó má sọ fún ẹnikẹ́ni. Ó sì gbọ́, ṣùgbọ́n kí ni bàbá rẹ ṣe? Ó lọ pa ọmọ mi Mọ́ríyebá. Ń ni ò ṣe dùn mí nígbà tí ọkọ mi pa ìyá rẹ̀.
Májèlé, ṣé gbogbo tó ń sọ yìí ṣé ó sì dá ọ lójú?
Sùrùtù, wá gbọ́ mi o, láti san oore tí mo ṣe fún ọ, mo fún ọ lónìí sọ́la láti pa bàbá rẹ̀.
Májèlé, èmi ò lè pa bàbá tèmi o. Àbí irú ìsọnù oore wo ló wá ṣe fún mi kí n lọ pa bàbá mi?
Sùrùtù, tó bá kọ̀, tó bá náà ò ṣe, wọn ò ṣe fúnra mi.
Májèlé, eléyìí ṣòro sí o, èmi ò lè pa bàbá mi o.
Ọ̀yin, ó jẹ́ wípé ó dalẹ̀ nu. Ẹni bá sì dalẹ̀ ni, ó di dandan kó balẹ̀.
Ah, ẹ mọ̀ ǹlẹ́ o.
Bàbá.
Ẹ kújú mọ́.
Ẹ ṣé.
Ah, kí ló èwo ló ṣojú yín? Ojú yín ò dáa o, ṣé ò sí?
Ìròyìn ìbànújẹ́ kan mọ́ gbọ́ nísìn. Nílùú Báyégún lọ́hùn, wàhálà ti wọ́ bẹ́ẹ̀ o, wàhálà ńlá lọ bẹ́ẹ̀ bẹ́ẹ̀ báyìí. Wọ́n ní kábíyèsí pààyàn. Kódà wọ́n fẹ́ rọ̀ lóyè.
Pààyàn, kábíyèsí pààyàn.
Bólẹ̀ ti gbẹ̀yìn o.
Àwọn aláròbọ̀ tẹ́ ń rajà oko káàkiri ló ń ta mí lólobó nìsín. Àìsí fi ejò sórí orí òrùlé sùn ni mo ṣe ní pétọ̀ kí n tètè fi tó yín létí ká mọ ìgbésẹ̀ tá a bá gbé bá a ṣe lọ sọ́hùn.
Irú kí wá lè yí báyìí o, kí la ti ṣe yìí sí o. Èmi sì ti ń ṣètò bí èmi àti àwọn àlejò mi ó ṣe rìnrìn àjò lọ sí ìlú Fẹrẹkùn. N ta ṣe kù, ọba ní kò bàjẹ́, n ta ṣe kù. Gbẹ̀nró pẹ̀lẹ́yìn àti Irondo ẹ̀ mọ̀ lòlú Báyégún. Èmi àtàwọn àlejò mi ń gbò bá yá, àwọn máa lọ ìlú Fẹrẹkùn.
Orí wí, orí wí, ọ̀dà àbáwọn ká tẹ̀ fi lè mọ tí ń ṣẹlẹ̀.
Kábíyèsí pààyàn. Bí wọ́n yá mi nílùú Fẹrẹkùn tí n bá tètè ṣe tán níbẹ̀, ń wà padà wá bá yín nílùú Báyégún. Torí ibi tí ọ̀dọ̀ Fẹrẹkùn tí mo lọ náà, èyí tí mo ti fẹ́ lọ, tí mo fẹ́ lọ bá ń bẹ̀.
Èyí ò sì dà báwọn, ó dà bẹ́ẹ̀.
Àmọ́ ẹ sọ fún kábíyèsí pé à ń lọ sí ìrìn àjò.
Wàhálà wa ń kọlu wàhálà báyìí nítorí Ọlọ́run.
Ọ̀dà ọ̀dà, èyí ò náà dà bẹ́ẹ̀, ká tẹ̀ fi lè mọ tí ń ṣẹlẹ̀ ńbẹ̀.
Tó bá yá yóò wá bá yẹn jọ ìrìn àjò yẹn.
Ká má fi ejò sórí òrùlé sùn.
Pé kábíyèsí pààyàn ń àbí tìbú. Wọ́n ṣe wá pààyàn.
Odidi onígbàgbọ́ pààyàn.
Àwa kómítà tó sọ pé nǹkan rún.
Kò yé mi.
A jẹ́ pé ká mọ bá tètè
Bá bá ṣe tán sìn, ìyọ́ wà bá yín ẹ lọ, àwa èmi náà lọ ìlú Fẹrẹkùn. Bá ṣe ṣe
Má sọ̀sẹ̀ o.
Kò sí ọ̀nà, kò sí ọ̀nà bàbá.
Kábíyèsí pààyàn bíi tìbú.
Kò yé mi o. Ṣáà ní dáná báyìí.
Iná wọn léèyàn pààyàn ló fẹ́ dáná, abólóúnjẹ kú.
Ẹ ń bá kábíyèsí jà o, ẹ sì ń bínú sí wọn gan.
Ẹ ń ṣe ní mọ̀ bínú sí kábíyèsí. Àǹtí kábíyèsí ṣe é dùn mí gan, kódà ìkà ní kábíyèsí.
Kí lẹ mọ̀ nípa ọmọ àkọ́kọ́ tí kábíyèsí kọ́kọ́ bí, èyí ò Mọ́ríyébá?
Sùrùtù, òkú wo la sin tẹ́sẹ̀ rẹ̀ yọ ọ̀tà?
Kí ló pamọ́ nínú ayé? Kò sí nǹkan kan tó pamọ́ nínú ayé yìí.
Sùrùtù, ṣé mọ́jèlé sì wà láyé ni?
Irú ìbéèrè wo lẹ ń bí mi? Ṣé bí kábíyèsí ti pa májèlé tipẹ́?
Sùrùtù, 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 níbo ni gbogbo àwọn ọ̀rọ̀ wọ̀nyí ti ń jáde?
Inú ìwé àṣírí ni, èyí tí a bò mọ́lẹ̀, ibẹ̀ ló ti jáde. Ṣé ẹ̀yin ò bínú sí kábíyèsí mọ́?
Rárá.
Báwù mi, báwù mi, báwù mi, mo ti ń wọ́ ọ látijọ́ yìí, ṣùgbọ́n àyè rẹ̀ ọ̀yọ́. Àtìgbà tọ́rọ̀ ẹ̀ ti ṣẹlẹ̀, ó sọ nǹkan kan, ṣé kò sí?
Sùrùtù, tí ọ̀rọ̀ bá wà tó bá ka ẹ̀dá láyà, ṣé ẹkún ni wọ́n sọ pé mo fẹ́ máa sun ni, àbí ẹ̀rín ni wọ́n sọ pé mo fẹ́ máa rín? Ṣé ariwo ni wọ́n ní mo fẹ́ máa pa káàkiri ìlú, àbí inú bíbí ni màá ní mo fẹ́ máa bí àwọn fẹ́ bínú sí? Wo bí mo ṣe dáwà ìjà ń dákẹ́, ń fọwọ́ lẹ́rán, ń sáà máa wò tó ló pè mí, ń dákẹ́ báyìí, òun ló pè mí jù.
Àbúrò mi.
Má pè mí lábúrò yín mọ́, pè mí lábúrò yín mọ́. Ṣé bí gbogbo èèyàn pápátá ló mọ̀ sọ̀rọ̀ tó ń ṣẹlẹ̀ yìí wípé àrẹ̀mọ tí mò ń pera mi àbí àrẹ̀mọ táwọn èèyàn ń pè mí, àṣírọ́ ló bá dé. Sọmọ ọba tí gbogbo èèyàn ń pè mí káàkiri ìlú, àṣírọ́ dín. Torí bàbá mi sọ wípé nǹkan ló ń bí mi lọ́mọ. Àti pé ṣé pé bàbá yín yún kẹ̀ǹbẹ̀ sọnù ní bàbá tèmi náà.
Báwùmí, n tí adẹ́dà bá ti dà sí ni lágbádá ká máa yán lọ ni o.
Ìyànkúyan nu, ìyànkúyan gbáà ni. Ṣé Ṣé bí ẹ̀yin ni oyè Kẹ̀m̀bẹ̀sọnú tọ́ sí báyìí? Àbẹ́yìn kọ́ ni Kẹ̀m̀bẹ̀sọnú kàn? Àbí ẹ fẹ́ sọ fún mi pé oyè ọ̀hún ò ṣàdédé wù yín mọ́, ẹ̀ jẹ́ mọ́ báyìí?
Wo, èmi ò jẹ́ nǹkan kan o. Láìpẹ́ láì jìnnà, èmi ò padà síbi tí mo ti wá.
Lọ síbo? Padà lọ bó? Ṣé pé n tẹ́ ń sọ báyìí ni pé ẹ fẹ́ padà sí ìlú tẹ́ ti wá?
Èmi gan ò tiẹ̀ mọ ibi tí ń padà sí, ṣùgbọ́n mo sá mọ̀ pé n ó kúrò láàrin yín.
Ẹ̀yin lẹ mọ̀.
Sùrùtù ọ̀, èmi ni mo mọ̀ bẹ̀rẹ̀, èmi náà mo sì mọ̀ parí rẹ̀. Òní ló ráyè mọ́ gbogbo iṣẹ́ tí mo gbé rán òun náà ló ti bàjẹ́ torí àìfarabalẹ̀ rẹ̀. Wọ́n mú ọ kúrò lórí ilẹ̀ àlàyé láti fi dípò Mọ́ríyébá ọmọ mi tí bàbá rẹ̀ pa. Sùrùtù ọ̀! Sùrùtù ọ̀! Bàbá pòkù ní pópó, alàyè ní dáhùn, àbẹ́sọrí nínú tìrèké, àbẹ́sọrí nínú tọ̀gẹ̀dẹ̀. Bọ́mọdé bá dárí sapá, àpáapá, bọ́mọdé bá dárí sọ̀rókò, ìrókò àkó, bọ́mọdé bá dárí sàrúurú, oko náà ti ń rùkú rẹ̀ wálé. Sùrùtù o!
Sùrùtù, èèyàn burúkú pátápátá gbáà ni mí. Èèyàn burúkú ni mí. Mo ti balẹ̀ jẹ́ kọjá àtúnṣe. Ṣùgbọ́n dákun, mo bẹ̀ ọ́, dáríjì mi, dáríjì mi, dákun dáríjì mi.
Kábíyèsí, ah, ó mà ṣe o.
Dákun. Sùrùtù, Sùrùtù, Sùrùtù! Wo tètè tètè lọ bá mi pé Kẹ̀m̀bẹ̀ Sọnù àti àwọn olóyè tó kù pé ká máa bọ̀ láàfin ní kíákíá wàrà ń ṣe sá. Ojú mi ò máa gbúdọ̀ rí bí o, ojú mi ò gbúdọ̀ rí bí o, ojú mi ò máa gbúdọ̀ rí bí.
Sùrùtù, Sùrùtù, kí ló dé? Sùrùtù, lọ́dún mi dákun. Sùrùtù, ilé ọwọ́ tó fi kí ló ṣe? Sùrùtù.
Kí lẹ̀ tún ṣe? Ẹ palẹ̀ òkú mọ́, ẹ palẹ̀ òkú mọ́ láàfin, ẹ palẹ̀ òkú mọ́.
Kábíyèsí, ó tún ti pa mí lọ́mọ, ó tún ti pa mí lọ́mọ kábíyèsí. Ṣé o gbọ́ lórí burúkú nìwọ kábíyèsí? Ẹ́ ó pa mí lọ́mọ, kí ni mo ṣe fún ọ gan-an? Kí ni mo ṣe fún ọ?
Òkú ọ̀run, òkú ọ̀run.
Gbogbo yẹn padà wá sáyé yín. Kábíyèsí kan ló pọ̀ ọmọ rẹ̀ Sùrùtù, èmi ni mo pa. Ṣebí wọn náà pọ̀ ọmọ mi Mọ́ríyébá.
Kẹ̀m̀bẹ̀ Sọnù, Kẹ̀m̀bẹ̀, àṣewọ̀ ló pa mí lọ́mọ Kẹ̀m̀bẹ̀, èèyàn burúkú ni wọ́n kìíní yìí o.
Nítorí rẹ ni mo ṣe wá. Ìwọ ti torí oyè ó pọ́ ọmọ òòjọ́. Tí ẹ bá ṣe ọpẹ́lọpẹ́ ìyá mi, ṣèbẹ́mi náà bá ti kú. Àmọ́ ó tán fún ọ lónìí.
Májèlé dákun, mo bẹ̀ ọ́ ni, dáríjì mi, májèlé dákun, dákun.
Kábíyèsí, wòkè kó o wọlẹ̀, òní ló ráyé mọ́.
Ta ló sọ ọ́ tó wá sí ìmúṣẹ nígbà tí Ọlọ́run ò pàṣẹ sí?
Èmi ni mo sọ.
A jẹ́ pé ìsọkúsọ ló sọ. Ọ̀rọ̀ tí ò bá ti tẹnu Ọlọ́run wá báyìí kò kí ń ṣe ọ̀rọ̀ orí àwọn lásán báyìí ni, kò lẹ́sẹ̀ ńlẹ̀.
Ta ni eléyìí tó ń bá mi dẹ̀wẹ̀kẹ̀?
Èmi ni, èmi ọmọ Ọlọ́run ọ̀gá ògo. A ti fi iṣẹ́ ìran mi láti òkè wá níbi gbogbo àti nígbà gbogbo.
Ǹjẹ́ ìwọ ọmọ yìí tí wọ́n fẹ́ gbèjà? Ǹjẹ́ ìwọ ọmọ ohun tí ó ṣe?
Kò wù mí kí n mọ ohun tó ṣe. Ohun tó ṣe ò wù mí rárá. Torí ohun tó ṣe èèyàn ń ṣe ìdáríjì báyìí ní kókó.
Mọ̀dé, ọ̀pọ̀lọpọ̀ nǹkan ni òyì ọ. Èyí tó ń wọ ìtìkú. Àdàbí tó bá jẹ́ pé kò ṣẹ̀ mí.
Dákun.
Àdàbí tó bá jẹ́ pé kò jẹ̀bi ikú.
Dákun, májèlé jọ̀wọ́ mo bẹ̀ ọ́.
Sórí ọ̀rọ̀ tí arábìnrin yìí sọ, òdodo ọ̀rọ̀ ni. Tí kábíyèsí bá ṣẹ̀, Tó sì jẹ̀bi ẹ̀ ní tòótọ́. Ìràwé ìdájọ́ lè ó sókè. Òní dandan ní kábíyèsí ó wọlé lógìdó. Bẹ́ẹ̀ni, bẹ́ẹ̀ni. Àmọ́ arábìnrin, tíwọ náà bá ṣẹ nìkan tó o sì jẹ̀bi ó ń tọ̀hún, ó nílò dáríjì. Tó o bá wá kọ̀ tó fà á kékọ́rí tó o nípò fẹ́ dáríjì, kọlu kábíyèsí, pa kábíyèsí dànù kó bá lè jìyà sí ọwọ́ rẹ̀. Ọ̀yá, ṣe gbogbo ẹ̀ pàápàá ó lè tí wúre. Ọ̀yá.
Odò oníwọ̀rọ̀ jìwọ́rọ̀.
Ẹ ṣàánú mi.
Òkú ajá kì í gbọ́.
Ẹ ṣàánú mi.
Òkú àgbò kì í kàn. Ọjọ́ tí ìràwé bá fojú kan dò, ọjọ́ náà ni odò yóò gbé lọ. Ọjọ́ tí àkèrèjìpọ̀ bá fojú kanlẹ̀, ọjọ́ náà ni.
Arábìnrin, má fi àkókò wa ṣòfò. Kọlu kábíyèsí pàdánù.
Èmi náà ṣèyàn rí, èmi náà jẹ̀bi rí. Bí n bá pa kábíyèsí, a jẹ́ pé èmi náà jẹ̀bi ikú.
Ní adúrú ẹ̀ṣẹ̀ bàǹtàbàǹtà tó ṣe ọ̀hún. Àì tẹsẹ̀ ẹ bọ̀dọ̀ ká tún máa kígbe òtútù kọ́ ọkọlù lókù.
Kábíyèsí, èmi náà nílò ìdáríjì, èmi náà ti ṣẹ̀yàn rí.
Ṣé ẹ rí i, gbogbo wa pátápátá lẹ́lẹ́ṣẹ̀, àtẹ̀mí o, àtolúàwọ̀ o, àti yírondo o, àtàwọn olóyè àti bàbá Kẹ́hìndé àtàrẹ̀mọ, gbogbo wa pátá báyìí láti ṣẹ̀. Tá a bá wá lè dáríjì ara wa, báwo wà lọ́lọ́run ṣe dáríjì wa? Àrẹ̀mọ mọ̀ nǹkan tí mò ń sọ yìí.
Bàbá dáríjì wá torí pa àmọ́ ń tà ń sọ.
Àmọ́
Nígbà tá a bá gba ìdáríjì, ìgbà ni ayọ̀ ó wọnú ọkàn wa wá, ayọ̀ ó wọ inú ilé wa wá, kódà yóò wọnú ìlú wa pẹ̀lú.
Yóò wọnú ìlú.
Bẹ́ẹ̀ni, a ní láti máa dáríjì ra wa ni.
Dáríjì wá kábíyèsí.
Kábíyèsí.
Kẹ́ńbẹ̀, ìwọ gan ló yẹ kó dáríjì mi. Ẹ dákun dáríjì mi, dáríjì mi Kẹ́ńbẹ̀. Májèlé, dákun dáríjì mi, mo bẹ̀ ọ́ ni, mo bẹ̀ ọ́.
Ṣé rí i, ó yá.
Arákùnrin, mo bẹ̀ ọ́ ni, dáríjì mi, dáríjì mi.
Àmín.
Ẹbọ ńláńlá ní í gbani lọ́jọ́ ikú, àrùn jàǹkàn-jàǹkàn ní í gbé gbajúmọ̀ ṣánlẹ̀, mọ̀rànkímọ̀ràn ní í bẹ́wù lọ́rùn ọ̀pẹ, tájá bá gbó á fìdí bọlé, yóò yá yóò yá ní tẹsẹ̀ pẹ́pẹ́yẹ, kókó lára ọ̀tá le. Ẹ̀yin irúnmọlẹ̀, kí ni mo ṣe? Gbogbo oúnjẹ yín ni mò ń fún yín. Gbogbo ohun tẹ́ ń béèrè lọ́wọ́ mi, kò sí ìkankan tí mo fi dùn yín. Bẹ́ẹ̀ ni wọn ò yọjú síta láti wò bóyá agbára mìíràn tún wà tó dáa ju tiyín. Kí wá lẹ̀ṣẹ̀ mi? Tiyín ni mò ń ṣe. Ẹ jọ̀ọ́, ẹ má jẹ́ n kú báyìí.
Màmá, ẹ jọ̀ọ́, ta lẹ ń bá sọ̀rọ̀ gan-an?
Ṣùgbọ́n àwọn irúnmọlẹ̀ ni, àwọn ìyá mi òṣòròmọ̀nìgà, àwọn ni mò ń bẹ̀.
Ṣé wọ́n sì ń gbọ́ yín báyìí?
Mo nígbàgbọ́ pé wọ́n ń gbọ́ mi lọ́wọ́lọ́wọ́.
Èmi ìbá tún ní kẹ́ ẹ bá Jésù náà sọ̀rọ̀. Ṣé ẹ mọ̀ pé dánwò ló bí ìyá ọ̀kẹ́rẹ́? Torí ẹ ti kúkú wà lórí ìdùbúlẹ̀ àìsàn. Gbogbo ẹni tí ẹ bá lè bá sọ̀rọ̀ ní kẹ́ ẹ bá sọ̀rọ̀.
Jésù, sọ̀rọ̀ pé Jésù ó gbọ́ mi báyìí.
Ṣé bí irúnmọlẹ̀ Dẹ́líbà náà ni? Ẹ̀yin náà sì ti rí iṣẹ́ ọwọ́ rẹ̀. Ẹ bóun náà sọ̀rọ̀. Ìgbàgbọ́ tẹ ní nínú àwọn irúnmọlẹ̀ yín pé wọ́n ń gbọ́, òun náà ní kẹ́ nínú irúnmọlẹ̀ Dẹ́líbà yìí.
Ó dáa náà. Ṣéésù, Irúnmọlẹ̀ Dẹ́líbà, ẹbí ìyá Dẹ́líbà ni. Wò ó, irú iṣẹ́ tó o ṣe fún Dẹ́líbà, mo fẹ́ kó o ṣe Fèmí náà. Mo sì mọ̀ pé ó ń gbọ́ mi, àbí?
Àbí kí n lọ wá Dẹ́líbá wá ni, bóyá ó tún ní àwọn nǹkan tá a ṣe nípa ọ̀rọ̀ yìí.
Dẹ́líbà kò ní dáhùn lẹ́ni tó fi bí ilẹ̀.
Ẹ má rò ó bá òun. Yóò wá, ẹ jẹ́ kí n wá lọ sí ìlú Alájogun.
Dẹ́líbà, ọmọ dáadáa, mo sì fẹ́ràn rẹ̀ pọ̀. Èmi ò wá mọ ohun tí irúnmọlẹ̀ ń gbé fún o, mọ ohun tó gbé fún jẹ. Ìgboyà yìí pọ̀. Ó dáa, wá bá ń wà lọ. Bá ń sọ fún pé n ò bá jà o, ní kó wá yọjú sí mi láìpẹ́ láì jìnnà.
Ẹ jọ̀ọ́, wọ́n ní wá kéde Jésù ni.
Ẹ dákun.
Ẹ jọ̀ọ́, ẹ má fi mí ṣe tutù.
Ẹ dákun, ẹ dákun, ẹ ṣàánú mi.
Ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́.
Ojú kẹpa, ojú kẹrẹ ni.
Ìyá,
Ẹ dákun, ẹ dákun, ẹ mọ̀ mú lọ, mo bẹ̀ yín ni.
àwa kọ́ ni ìlú tó pinnu láti mọ iṣẹ́ tuntun. Tẹ bá dé ìdíjì òòṣà, ẹ ó máa bẹ̀bẹ̀ níbẹ̀.
Bẹ̀rẹ̀ ẹ̀kọ́, bẹ̀rẹ̀ ẹ̀kọ́. Ẹ gbà mí o, ojú kẹpa, ojú kẹrẹ o.
Àlásàrì, ibi awíládé yìí o, àmọ́ wọ́n ní pé tíṣe ò bá pẹ́ ni ẹnìkan kì í pẹ́sẹ́. Àmọ́ mo fẹ́ béèrè lọ́wọ́ rẹ lẹ́ẹ̀kan sí i, ǹjẹ́ o ṣetán láti gbẹ̀san ikú ọmọ rẹ lára Fẹrẹkùnbí?
Àwo, irú ìbéèrè wo nù? A ní ilé ìgbàsẹ́, ilé ìgbà. Iṣẹ́ fi ṣètùtù balẹ̀ ọkàn fún ìlú nítorí ọmọ mi lágídígba.
Alásàrè dákun, gbogbo ọdún ẹ bá ń bẹ. Ojú kẹpa, ojú kẹrẹ.
Àwo, kí là ń dúró de? Àní ẹjẹ́ àfi kí ní ìṣètùtù ìbalẹ̀ ọkàn fún ìlú. Àbí ìgbà wo gan la gbé kíní burúkú ìkọgì?
Àlásàrì, bá a bá ti parí ìpele àkọ́kọ́ tán, tí àwọn alálẹ̀ ẹlẹ̀ bá ti yàn fún ètùtù, ìgbà náà là á gbé kọ́gi.
Ẹ jọ̀ọ́, ẹ dákun, Olúwa, ẹ dákun, ẹ dákun, ẹ jọ̀ọ́.
Gbádébọ̀, kí la fẹ́ ṣe báyìí? Wọ́n mà ti fẹ́ fi Fẹ́rẹ́kùn ṣe ètùtù.
Èyí tí wọ́n sọ pé wọ́n fẹ́ gbé kọ́gi ní wàhálà o.
Gbádébọ̀, ó sọ̀rọ̀ ní.
Àbí Gbádébọ̀.
Àní kí la fẹ́ ṣe báyìí?
Ètùtù wa kàṣà ìgbà o.
Gbádébọ̀, Gbádébọ̀.
Ètùtù wa kàṣà ìgbà o. Ẹ̀yin tó láyé ẹ gbọ́ mi. Ẹ̀yin irúnmọlẹ̀ o. Ẹ̀yin àgbààgbà tó láyé ẹ gbọ́ mi. Ẹni rírú ẹbọ ní gbé ni, àìrú ẹbọ kì í gbènìyàn. Ètùtù ẹbọ lórí ọmọ tó papòdà o. Ètùtù wa kàṣà ìgbà.
Jésù, ìwọ ló ní inú ẹ lọ kí n má dẹ́ṣẹ̀ mọ́. Ìwọ ló gbà mí nínú ẹ̀ṣẹ̀ mi, tó sọ mí di òmìnira, tó tú mi sílẹ̀. Mo ti kó sínú ìgbèkùn báyìí. Jésù wá tú mi sílẹ̀. Jésù tú mi sílẹ̀. Má Jẹ́ ń bá báyìí lọ. Ìwọ ló ní kí n máa kéde iṣẹ́ rẹ ni mo wá jẹ́ nù ìlú yìí. Jésù Olùgbàlà, Jésù tú mi sílẹ̀, Jésù.
Èwo ni kẹ́tẹ́kẹ́tẹ́ tí ń wí yìí?
Ọ̀rọ̀ ìkẹyìn ní í sọ. Kò sí ní téèyàn ò lè sọ. Wọ́n bá súnmọ́ bèbè kú. Kódà àwọn mìíràn gan tún mọ tí orin bẹnu. Àlásàrì, Àlásàrì ṣe ń tẹ̀síwájú.
Àwo àwo, èwo nìran rẹ̀ tí wọ́n náà ń wò yìí? Ọyọ ṣiṣẹ́ tútù tán lẹ̀ ni.
Baálẹ̀, ṣé mo kọ́ mi tí ní sẹ́ mi ni?
Jésù, Jésù èèwọ̀ níbi tá ti ń ṣiṣẹ́ burúkú yẹn rèé o. Ọmọ tó rán níṣẹ́ láti wá kéde rẹ̀, wọ́n ti gbé e kọ́gi, wọ́n ti nàbọ́n sí o. Wọ́n ní pé ó pa lágídígba, wọ́n fẹ́ fi ṣètùtù ìbàlẹ̀ ọkàn o. Wọ́n ti gbàgbé pé a ti kẹ́ nìkan mọ́gi. Wọ́n ti gbàgbé wípé o, tí wọ́n bá ti pa fẹ́rẹ́kùn o, burúkú á máa já lóhun burúkú, burúkú á máa já lóhun burúkú. Àtẹni tó pa, àtẹni tó ń wòran, àtẹ̀yin tẹ́ ẹ pàṣẹ láti pa, inú òkùnkùn palẹ̀jọ́ ń lọ.
Arákùnrin, mo ló ti wá àti kí ni ìtumọ̀ gbogbo tó ń sọ yìí?
Jésù, wọ́n mà ní kí n gbẹ́nu sáhùn o.
Èmi ò lóun sọ̀sọ̀kúsọ, mo ní bo ló ti wá ni.
Jésù, ìgbà wo gan ló fẹ́ ṣèdájọ́ ikú fáwọn yìí?
Ikú bíi ti bó.
Ìránṣẹ́ Elédùmarè ni mí. Kẹ́ ẹ tó gbọ́ ohun kankan lẹ́nu mi, ẹ kọ́kọ́ sọ fẹ́rẹ̀kùn kalẹ̀.
Rárá o, ọ̀daràn ní àlè sọ.
Á jẹ́ pé gbogbo yín náà láàgbé kọ́gi, nítorí ọ̀daràn ní gbogbo yín.
Bẹ́ẹ̀ ni, a ti gbé ẹnìkan kọ́gi nítorí gbogbo ọ̀daràn. Ẹni tí ó bá sì gbé ẹnìkan kan kọ́gi, ó ti ṣe lòdì sí òfin.
Bẹ́ẹ̀ni.
Bíi ti bó o.
Ẹ jẹ́ á sọ̀kalẹ̀ náà ká fi gbọ́n tí ẹ fẹ́ sọ.
Ẹ sọ̀kalẹ̀. Ọmọ akọ́dá aṣẹ̀dá ni mí. Èmi gan-an ni Elédùmarè rán láti sọ fún Fẹ́rẹ́kùn pé kó wá kéde Jésù nínú ìlú rẹ̀.
Ṣé wọ́n mẹ́sẹ̀ tó dá?
Mo mọ̀, apààyàn ni, èèyàn burúkú ni, á sì padà kàn mọ́gi náà ni, á padà pa náà ni. Àmọ́ ṣé bí ó pa lágídígba ni, ó pa lágídígba, ó sì ṣe oríṣiríṣi ibi tó pọ̀. Ó kàn jẹ́ pé kí ètò yìí lè gúnrégé òun ni mo ṣe wá. Nítorí ẹni tó lẹ́tọ̀ọ́ láti kan Fẹ́rẹ́kùn mọ́ igi àbí láti pa ni ẹni tí ń ṣe ọ̀daràn bíi tiẹ̀. Torí ẹ̀ la ṣe wá ṣe ètò ẹni tí ń ṣe ọ̀daràn láàrin yín tí ò ní ẹ̀ṣẹ̀ lọ́wọ́, tí ò lẹ́bi lọ́wọ́ láti ṣe ètò náà. Onítọ̀hún tó bá rí bẹ́ẹ̀ kò nàwọ́ sókè.
Tí ọ̀daràn rí.
Tí ọ̀daràn rí.
Ẹ̀yin náà ẹ̀nàwọ́, kí ni gbogbo yín yanu lẹ̀ sí? Sọ̀daràn gbogbo yín ni. Ẹ̀nàwọ́ kéde ọwọ́ tèmi ni lókè yìí.
Bàbá, ẹ fi wọ́n sílẹ̀, ṣe bẹ́ẹ̀ yẹn sọ̀daràn.
Èmi ìsọ̀daràn.
Ọwọ́ yín sì mọ́.
Ṣé wá rí, ẹ̀yin gangan lẹ lẹ́tọ̀ọ́ láti gbé Fẹ́rẹ́kùn kọ́gi àti láti pa. Ẹ ṣe bí ọwọ́ yín mọ́, ẹ sì ṣẹ̀yàn rí, ẹ sì jẹ̀bi èèyàn rí, ẹ̀yin lẹ lẹ́tọ̀ọ́ láti ṣe bẹ́ẹ̀.
Baálẹ̀, bíi ti bó o, ọwọ́ yín mọ́ bíi ti bó o. Ṣé ẹ̀yin ní ọwọ́ yín mọ́ ni àbí wọ́n ní ọwọ́ yín mọ́? Ǹjẹ́ ẹ ṣì rántí Táyé Òǹkòkò? Táyé Òǹkòkò, ìtẹ́ ẹ pa kẹ́ ẹ lè bá gbalẹ̀ rẹ̀ lọ́wọ́ rẹ̀.
Ẹ gbọ́ balẹ̀, ẹ mà ti ń gbọ́ wọlé. Ṣé pé lóòótọ́ lẹ pààyàn rí? Ẹ̀yin lẹ pa Táyé Òkòkò torí kẹ́ lè gba kókó rẹ̀, ṣé lóòótọ́ ni? Ẹ̀yin ará ìlú, ohun ètùtù ti pé méjì o. Ṣé rí àti baálẹ̀ àti Fẹ́rẹ́kùn, àwọn méjèèjì ńlá àgbékọ́gi ńlá pa. Torí ọ̀daràn lẹ́yìn náà.
Mi ò káwọ́ sókè mi, mo ti káwọ́lé.
Baálẹ̀, ẹ dáwọ́ padà sókè. Ẹ jẹ́ ká sọ̀rọ̀ Táyé Òǹkòkò tẹ́ ẹ pa. Ẹ jẹ́ ká tọ̀rọ̀ náà kalẹ̀ ká yanjú ẹ̀.
Ẹ jẹ́ á gbàgbé ẹ̀ pátápátá, ẹ jẹ́ á gbàgbé ẹ̀.
Ẹ á jẹ́ pé A lè gbàgbé lórí ọ̀rọ̀ tìfẹ̀rẹ̀kùn náà nù. Jẹ́ gbàgbé lórí ọ̀rọ̀ tiẹ̀ náà. Nítorí nígbà tó ti tọrọ ìdáríjì ẹ̀ṣẹ̀ lọ́wọ́ Jésù, Ọlọ́run ti dáríjì.
Tí ẹ̀gbọ́n náà ẹ ta tiẹ̀ ní Jésù yìí gan-an.
Jésù ni ọmọ Ọlọ́run tó wá sí ayé láti wá kú fún ẹ̀ṣẹ̀ wa gbogbo, wípé bí ẹnikẹ́ni bá gbàgbọ́ yóò ní ìyè àìnípẹ̀kun.
Ìyè àìnípẹ̀kun, ìyè títí láé nù o.
Bẹ́ẹ̀ ni ìyá mi, ìyè láéláé nù. Ṣé ẹ wá rí gbogbo àwọn tó ti gbà á gbọ́? Àwọn ni a fún ní agbára láti di ọmọ Ọlọ́run.
Ó dáa náà Dẹ́líbà, èmi náà fẹ́ dọmọ Ọlọ́run. Ṣé yóò wá gbarú mi báyìí?
Bẹ́ẹ̀ ni ìyá mi, yóò gbàrú yín, yóò fún yín ní ìyè, nítorí èmi àti yín la ṣe gbé kọ́gi láti kó gbogbo ẹ̀ṣẹ̀ aráyé lọ.
Ṣé bá a ṣe gbé Fẹrẹkùn kọ́gi la gbé Jésù náà kọ́gi?
Kì í máa ṣe yẹn nìkan, kì í ṣe yẹn nìkan, a kan èso mọ́wọ́ àti ẹsẹ̀ rẹ̀, adéládé ẹ̀gún. Kódà nígbà tá a gbé adé ẹ̀gún sórí rẹ̀ báyìí, ṣe lè jẹ́ kán tó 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 àtútù tọ̀ sí lára. Nígbà wá ṣe gbé lẹ́yìn òtán, baálẹ̀ ó wá ló parí.
Ó parí. Kí ló parí?
Ìyá mi, àìsàn, ìdààmú, wàhálà, àìnífọ̀kànbalẹ̀, gbogbo rẹ̀ ló parí. Ó ní ẹ wá sí ọ̀dọ̀ mi, gbogbo ẹ̀yin tí ń ṣiṣẹ́ tí a sì di ẹrù wúwo lé lórí, ó ní òun yóò fún wa ní ìsinmi.
Mo fẹ́ sinmi, ọkàn mi ò balẹ̀ pẹ̀lú pé bí mi ti dáríjì Fẹrẹkùn tó, bí mo ti fẹ́ gbẹ̀san tó, ọkàn mi ò sì balẹ̀. Ìnísinmi pàápàá. Fẹrẹkùn, mo dáríjì ọ́, ìgbẹ̀san mọ́. Ẹ wo, mo foríjì Fẹrẹkùn, àmọ́ ìsinmi tó ń wí yìí, jọ̀ọ́ mo fẹ́ sinmi yìí.
Ṣé àwọn nìkan ló fẹ́ sinmi ni? Ṣé ẹ̀yin tó kù fẹ́ sinmi? Ẹ̀yin tó kù fẹ́ wàhálà? Ẹ fẹ́ hílà hílo?
Sẹ́mi náà lè rí ìsinmi.
Mo rò pé fẹ́ jọ̀gbọ̀n ni. Ṣe fẹ́ sinmi ni?
Èmi náà fẹ́ sinmi o.
Ìyẹn jẹ́ àgbàdua.
Fẹ́ sinmi.
Jẹ́ àgbàdua.
Ìyá mi, ẹ mọ́ wí tẹ̀lé mi. Jésù Olúwa.
Jésù Olúwa.
Ìyá mi, ẹ sọ dáadáa, Jésù Olúwa.
Jésù Olúwa.
Mo kọ gbogbo ẹ̀ṣẹ̀ mi sílẹ̀ lónìí.
Mo kọ gbogbo ẹ̀ṣẹ̀ mi sílẹ̀ lónìí, gbogbo àwọn irúnmọlẹ̀ yìí, mo kọ̀ wọ́n lẹ̀.
Àbí àti àrí nǹkan, orí mi sì àfúyẹ́ gẹ́ẹ́, gbogbo ara mi sì wà lẹ́wọ̀n. Fẹrẹkùn, wo ìwọ ẹtúlẹ̀ ẹtú.
Jésù ṣe o, Jésù ṣe o, Jésù ṣe o, Jésù ṣe o.
Wo Fẹrẹkùn, iṣẹ́ tí Jésù wá rán ọ pé kó wá jẹ́ fún àlù wa, máa jẹ.
Baálẹ̀.
Máa jẹ.
Gbádébọ̀, Jésù ó ṣe o. Jésù ó ṣe o. Wọ́n kéde rẹ̀, wọ́n polongo rẹ̀, wọ́n kò kíkì rẹ̀ káàkiri gbogbo àgbáláyé. Jésù ó ṣe o. Jésù ó ṣe o.
Tọ ẹ Fẹ́rẹ́kùn, ó dọwọ́ rẹ̀, mọ kéde Jésù lọ. Ẹ ǹlẹ́, akéyìn o, ẹ pẹ̀lẹ́, ẹ ṣeun, ẹ pẹ̀lẹ́.
Inú mi dùn pé ẹ ti gba Jésù sínú ayé yín.
Dẹ́líbà, wo bí èèyàn gun ẹṣin nínú mi lónìí kò ní kọsẹ̀. Inú tèmi náà dùn, mo sì nífọ̀kànbalẹ̀.
Jésù sí i. Ìyá mi, mò ń bọ̀.
Ó dáa. Jésù, ó gba èmi náà.
Ìyá mi, àwọn ọ̀rẹ́ mi láti ìlú Alájọ, wọ́n ń bẹ́ ń gbàgede, wọ́n fẹ́ rí yín.
Ó yá, jẹ́ a lọ rí wọn.
Ẹ rọra, ẹ rọra.
Kí ló dé?
Ló ṣẹlẹ̀? Kí lẹ wá ṣe nínú ilé mi? Dẹ́líbà, kí ni ìtumọ̀ gbogbo eléyìí?
Ìyá mi, ṣé ẹ ti gbàgbé pé ẹ ti dọmọ Ọlọ́run ni? Àwọn ọmọ ìyá yín mọ̀ re, àbí bó lọmọ ìyá méjì ò ṣe mọ ọjà?
Wò ó, wọ́n ṣẹ̀ mí gidi gan ni.
Ìyá mi, gbogbo rẹ̀ ló kúkú yé mi. Nígbà tí gbogbo wa ò mọ ohun tá à ń ṣe nù, àmọ́ ní ìsìn tá a ti wá ń tẹ̀lé Jésù ńkọ́.
Ẹ má bínú, ṣé ẹ mọ̀ wípé àwọn tó wà nínú òkùnkùn náà mọ́ bára wọn jà, àmọ́ nísìnyí gbogbo wa àti rí ìmọ́lẹ̀ kedere.
Ọ̀rẹ́ mi, ebọ́ rẹ̀ lèmi àti ẹ náà tẹ́lẹ̀tẹ́lẹ̀.
Àbí?
Kí gbogbo rẹ̀ ó tó rí bó ṣe rí. Tìgbà yún tiẹ̀ sì ti wá lọ torí tìgbà ń yàtọ̀. Ṣùgbọ́n nínú Jésù báyìí, ọ̀rẹ́ náà là á mọ̀ sí. Ọ̀rẹ́ là á mọ̀ sí. Mọ́ bínú.
Ọ̀rẹ́ nù.
Ó sì ti wá tán nínú mi. Mo ti gbàgbé gbogbo ẹ̀ báyìí.
Àdúpẹ́.
Àdúpẹ́ o.
Ẹ̀gbọ́n mi, níbo ló tún dà? Ajínrere ńlá tó ga.
Ọ̀dọ̀ yín ni mo kúkú ń bọ̀, ajínrere ńlá tó kúrú.
Gbádébọ̀, ẹ mà kú sẹ́ lọ́tún lósì.
Ẹ wò ó ga ó ga ó ga ó ga. Ah, báwo ni ló bá yégún?
Ẹ̀gbọ́n mi, kí n má parọ́ fún yín, ọ̀rọ̀ náà le o, ṣùgbọ́n nígbẹ̀yìn gbẹ̀yìn Ọlọ́run gba gbogbo ògo. Bó lọ̀rọ̀ fẹrẹkùn tẹ́yìn náà bá lọ.
Ògo náà ni fún Jésù. Fẹ́rẹ́kùn ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ sí ní kéde Jésù nínú ìlú rẹ̀ báyìí ni o. Ṣé rí iṣẹ́ ìjèrè ọkàn yìí? Ó kọjá pé ká kàn máa wàásù lásán. A nílò láti máa padà lọ bẹ̀ wọ́n wò lẹ́ẹ̀kọ̀ọ̀kan.
Bẹ́ẹ̀ni, bẹ́ẹ̀ni, torí àrékérekè púpọ̀.
Ó pọ̀. Ó pọ̀ o, ó pọ̀. Olúwa wo, kí ló ń bí ọ nínú?
Gbábíra gábà ni gbẹngbẹkú àti gbẹngbẹwà àwọn ní ń bí mi nú.
Gbábíraga ò sẹ́ o, irúmọlẹ̀ gbábíraga gba ẹ̀mí àwọn tí ò fẹ́ kó gbà. Olúwa wo, kí ló ń bí ọ nínú?
Mo rántí ọjọ́, mo rántí ọjọ́. Gbádébọ̀, o ṣeun, mo mọ̀ dúpẹ́ lọ́wọ́ rẹ. Èmi náà lónìí, Ọlọ́run lò ọ́ fún mi. Mo dúpẹ́ o, ayé tèmi náà wá yí padà, èmi náà wá wà láwùjọ èèyàn. Mo dúpẹ́.
Olúwa ṣeun.
Mo dúpẹ́ lọ́wọ́ rẹ.
Olúwa ṣeun.
A ṣiṣẹ́ ìpẹ́.
Àmín.
A sì pẹ́.
Àmín.
Bá mi, ẹ̀yin náà mọ̀ sí i. Mo mọ̀ dúpẹ́ lọ́wọ́ yín tẹ́ẹ̀jẹ̀ mọ̀ tẹ̀ láwọn ọlọ́run òkú. Àwọn ọlọ́run tí ò ríran, àní mo gbé ẹ báyìí, wọn ò gbé wọn.
Jésù ṣeun, àdúpẹ́ àdúpẹ́ tó fàánú gbà wá. Ẹlẹ́ṣẹ̀, kí ló ń dá ọ dúró?
Àwọn òbí mi mọ̀ ni, àwọn ni wọn ò jẹ́ ń tẹ̀lé Jésù. Ní bí mi nù.
Àwọn òbí rẹ kọ́ ni yóò dúró fún ọ níwájú ìtẹ́ ìdájọ́. Ẹlẹ́ṣẹ̀, kí ló ń dá ọ dúró?
Àwọn ọ̀rẹ́ mi ni, àwọn ọ̀rẹ́ burúkú ló yí mi ká, wọn gbà kí n bá Jésù rìn.
Má má jẹ́ kí àwọn ọ̀rẹ́ ó tì ọ́ wọ̀ náà, ọ̀la lè pẹ́ jù. Ẹlẹ́ṣẹ̀, kí ló ń dá ọ dúró?
Owó yìí náà ni, owó yìí náà ni ò tí ì jẹun yí rondo bọ́sọ̀dọ̀ Jésù látọjọ́ yìí. Owó yìí náà ni o.
Ìfẹ́ owó ó ní gbòǹgbò ẹ̀ṣẹ̀, òun sì ní gbòǹgbò ìwà búburú gbogbo. Ẹ kọ́kọ́ wá ìjọba ọ̀run àti òdodo rẹ̀, èyí tó kù bí owó, àlàáfíà yóò máa tọ̀ yín lẹ́yìn. Ọ̀la lè pẹ́ jù o. Ẹ gba Jésù lónìí. Ẹ dákun ná, Níbo ló kù tá a tún lọ báyìí? Kẹ̀mbẹ̀ sọnù ṣá.
Kẹ̀ǹbẹ̀ sọnù ìsá.
Ẹ̀ṣẹ̀ o, kí ló tún fẹ́ sọ? Kí ló tún fẹ́ ṣe? Mi ò bọ̀rìṣà mọ́ o, kí ló tún fẹ́ sọ? Kí ló tún fẹ́ ṣe? Mo ti daṣẹ́gun nínú Jésù. Kí ló tún fẹ́ sọ? Kí ló tún fẹ́ ṣe? A ti borí rẹ̀, a ti ṣẹ́gun fún mi, a ti dá mi láre, a ti san gbèsè mi o. Kí ló tún fẹ́ sọ? Kí ló tún fẹ́ ṣe? Mo ti jáwọ́ nínú òkùnkùn o. Kí ló tún fẹ́ sọ? Kí ló tún fẹ́ ṣe? Jésù ti kú fún mi o. Kí ló tún fẹ́ sọ? Kí ló tún fẹ́ ṣe? Ó ti gbé ikú mi ní ìṣẹ́gun. Kí ló tún fẹ́ sọ? Kí ló tún fẹ́ ṣe? Jésù sọ pé ó ti parí. Kí ló tún fẹ́ sọ? Kí ló tún fẹ́ ṣe? Mo ti ní ìtúsílẹ̀ o. Kí ló tún fẹ́ sọ? Kí ló tún fẹ́ ṣe? A ti borí rẹ̀, a ti ṣẹ́gun fún mi, a ti dá mi láre, a ti san gbèsè mi o. Kí ló tún fẹ́ sọ? Kí ló tún fẹ́ ṣe? Ìmọ́lẹ̀ ti tàn sọ́nà mi o. Kí ló tún fẹ́ sọ? Kí ló tún fẹ́ ṣe? Ẹ̀jẹ̀ májẹ̀mú tuntun ti gbà mí o. Kí ló tún fẹ́ sọ? Kí ló tún fẹ́ ṣe? Jésù ti ta mí lólobó o. Kí ló tún fẹ́ sọ? Kí ló tún fẹ́ ṣe? Ó ta mí lólobó, iye mi sọ. Kí ló tún fẹ́ sọ? Kí ló tún fẹ́ ṣe? A ti borí rẹ̀, a ti ṣẹ́gun fún mi, a ti dá mi láre, a ti san gbèsè mi o. Kí ló tún fẹ́ sọ? Kí ló tún fẹ́ ṣe? Mo ti dàtún bí nínú Jésù. Kí ló tún fẹ́ sọ? Kí ló tún fẹ́ ṣe? Mo ti jáwọ́ nínú òkùnkùn o. Kí ló tún fẹ́ sọ? Kí ló tún fẹ́ ṣe? Ẹ̀jẹ̀ májẹ̀mú tuntun ti gbà mí o. Kí ló tún fẹ́ sọ? Kí ló tún fẹ́ ṣe? Jésù ti sọ pé ó ti parí. Kí ló tún fẹ́ sọ? Kí ló tún fẹ́ ṣe? A ti borí rẹ̀, a ti ṣẹ́gun fún mi, a ti dá mi láre, a ti san gbèsè mi o. Kí ló tún fẹ́ sọ? Kí ló tún fẹ́ ṣe? Kí ló tún fẹ́ sọ? Kí ló tún fẹ́ ṣe? Ọ̀kì ó ti tán, ó ti tán. Kí ló tún fẹ́ sọ? Kí ló tún fẹ́ ṣe? Kí ló tún fẹ́ sọ? Kí ló tún fẹ́ ṣe? Kí ló tún fẹ́ sọ? Kí ló tún fẹ́ ṣe? Kí ló tún fẹ́ sọ? Kí ló tún fẹ́ ṣe?
It's soft the magic.